الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن والاه. Adákwẹ́ fún Allahu subhanahu wa ta'ala, àtọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀rẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn sahaba al-kiram àti àwọn tán fi dáadáa tẹ̀lé wọn. Lẹ́yìn eléyìí, àkíra wa kú dédé àkókò yìí, a káàbọ̀ sí ìpàdé ọ̀sán yìí náà. Àbẹ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala wípé ní àti àwa àtẹ̀yin, kí Ọlọ́run mọ́sá mú wa dó lórí déédéé, kọ́lọ́ mọ́ sọ wá nù, kó sì má fi wá sọ àwọn èèyàn náà nù. Ọlọ́run má ṣe wá lórí ibú, má jẹ́ á jẹ́ sábàbí fún orí ibú àwọn tí ó ṣe rí ibú. Allahumma hdina, Ọlọ́run fi wá mọ̀nà, wahdi bina, fi èèyàn mọ̀nà látara wa. Waj'alna sábàban liman ihtada, wá ṣe wá ní okùnfà fún àwọn tí wọ́n bá mọ̀nà. Kọ́wọ́lá kalima la ilaha illallah. Ẹ̀rọ àwọn ọ̀rọ̀ tí síwájú wa lọ́sàn-án tèní yìí nípa topic wa tá a kọ ọ̀hún nípa ìyá mẹ́ta lọ́kan, àbí kí ni wọ́n ń pè ní Ìlọrin. Ìyá òun àti àwọn tó dàbí rẹ̀ náà tá a gbọ́ ohùn wọn, àbáwọn míì táwọn náà fara pẹ́ wọn, àmọ́ àwọn ọ̀kan máa pe Jésù ni. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, ó máa wà comprehensive díẹ̀, torí yóò ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ díẹ̀díẹ̀ nínú ìgbàgbọ́ àwọn èèyàn wa. A lè má mẹ́nu bọ́, a lè sọ̀rọ̀ ká má mẹ́nu bà àwọn onísúfì, nítorí pé orígun ibi tá a dé yìí náà, ó ní í ṣe pẹ̀lú irú nǹkan tí ń bẹ lọ́wọ́ wọn ní apá kan náà àwọn ìgbàgbọ́ wọn bákan náà. So lórígun bẹ yẹn, ìyẹn ni ó fà tí a fi wò pé ọ̀rọ̀ náà ṣe nǹkan téèyàn máa wòran téèyàn ò ní dá sí pé kí lọ́kàn wá. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní wípé àwùjọ Islam òun náà la wà. Ìlú Ìlọrin, ìlú tá ń pè ní ìlú àwọn àfáà, ìlú ẹ̀sìn, òun náà ni gbogbo wa mọ̀ sí. Ní tá a gbọ́njú bá tí ń jẹ́ náà nù ni. Tá a bá rá àwọn kùdìẹ̀kudiẹ kan, àfi kí àkíyèsí, kí èèyàn ṣe kí ni o, kí èèyàn má jẹ́ ó dùn ún, kí èèyàn tètè pe àkíyèsí àwọn tó bá jẹ́ onímímọ̀, àwọn tó bá jẹ́ onílàákàyè, kí ni wọ́n fẹ́ sọ lé lórí. Kìí ṣe wípé ní ìdí ẹlòmíì lọ́wọ́ láti ṣe ń tó fẹ́ ṣe, àmọ́ pípe ẹni tó fẹ́ sọnù kúrò lójú àánú tó fẹ́ tọ̀, àti gbígba àwọn èèyàn lọ́wọ́ ẹni tó fẹ́ sọ wọ́n nù. Ọ̀gbọ́ ní tá à ń sọ yìí sẹ́, èyí tá à ń gbéra wa sákìyèsí rẹ̀ yìí, kìí ṣe kíni o, kìí ṣe dídí ẹnì kankan lọ́wọ́ láti má ṣe ní tí ó fẹ́ ṣe. Àmọ́ ẹni tó fẹ́ sọnù, kó tó di pápẹ́ lágbájá ẹni àánú ní ọ̀tọ̀ Ọlọ́run ní ká ṣe iqamatul hujja fún un. Eléyìí wì ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé àwọn tí wọ́n tara rẹ̀ sọnù náà, táwọn náà wà tàtàrà rẹ̀ gọ̀ sí òfin tọlọ́run tànẹ́bì rẹ̀ ńkọ́ o, káwọn náà ríyàn pé wọ́n sí àkíyèsí. Ó di méjì. Tó bá rí bẹ́ẹ̀, ẹja mú case ìyá yìí ká mú bọnu ní ọ̀rọ̀ tí ó lọ títí. Lákọ̀ọ́kọ́ náà, tá a bá fojú wo ọ̀rọ̀ ìyá tó wà nílẹ̀ yìí, a rí i pé èmi rò bẹ́ẹ̀ ni o, wípé ṣé kìí ṣe wípé nínú àwọn ẹ̀dá tí iyèméjì wọnú ayé wọn ló wà, àwọn tó ṣe pé ní wọn ò mọ̀, kò dá wọn lójú, àbí wọ́n ń dáwòtú pé ní ṣé Ìsìláàmù lọ́nà ni àbí Kìrìsìtẹ́nìtì lọ́nà, àbí ẹ̀sìn táwọn Yorùbá ń ṣe, àbí ẹ̀sìn àwọn ẹlẹ́bọ òun lọ́nà. Àwọn ẹ̀dá kan ń bẹ tó ṣe pé ní àdánwò tó kọlu àwọn níbi táwọn ti kọlù nù ni, yóò wá wò pé ní wo já ṣe lọ́nà kan ọwọ́ jajare, já ga tán, já mú lẹ́gbẹ̀yìn, já mú lẹ́gbẹ̀yìn, tí ó wá ṣe wípé ní Ìsìláàmù tó yé sí mọ́ wò ó, torí pé nílẹ̀ Yorùbá báyìí nísìn, àti Ìsìláàmù àti Kìrìsìtẹ́nìtì àtẹ̀sìn àwọn ẹlẹ́bọ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀ tí ẹ bá ṣàánú Ọlọ́run, ọ̀fẹ́ ẹ̀ mọ́ sí yàtọ̀ ń bẹ. Gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta àwọn lọ́dọ̀ àwọn tó ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti sọ di ẹ̀sìn àwọn adáhunṣe. Wọ́n ti sọ di ẹ̀sìn tó ṣe pé téèyàn bá ṣe, tí ó bá lóògùn, tí ó bá mọ sògùn gidigidi, ẹ́n wọ́n gbà á lẹ́lẹ́sìn. Kódà kẹlẹ̀ mi kọ́mọ mi lọ lé kí ó tó bá dé, Náà bá rí i pé ajáwé jágbò ni, adáwọn èèyàn lóhùn ni, wọ́n lè léye sáfà. Bẹ́ẹ̀ náà pásítọ̀ tóun náà bá mọ fa àwọn kinní wọ̀nyí náà kún, tóun náà bá jẹ́rú bẹ́ẹ̀ ànílẹ̀ Yorùbá, èèyàn bá kémì títí ẹ̀yìn tí wọ́n mọ̀ sọ náà ni pé ní dí ọmọkùnrin ò tó àràgbé láyé. So kinní yẹn ti wọ́kó, ti wọnú ara wọn, ó wọnú ara wọn, ó dìpù gan, ó ṣòro ó yàn. Àti sọ fún mùsùlùmí mi wípé ní Islam ọmọ débi kíyàn máa wọ ẹsẹ̀. A ní àà táwọn àfá àwọn ọmọ sọ tán máa ń polówó rẹ̀, kódà àfá tí ń tọ́sẹ náà ń bẹ, àfá tí ń gé ọṣẹ fún yàn náà ń bẹ, síbẹ̀ ní àbí bẹ́ẹ̀ kọ́? Irú àwọn ọwọ́ àwọn nì lọ́tọ́rú àwọn ìyá ìyá àtàwọn tó bá dàbí wọn náà dàgbà. Ẹnu mọ initiative díẹ̀díẹ̀, ìlàkàì díẹ̀díẹ̀, ìmọ̀nà díẹ̀díẹ̀ tọ́lọ̀ ń sọ wípé fa alhamaha fujuraha wa taqwaha, òun ló kù tí ń kó ẹlòmíì níjánu lọ́wọ́ bí táwọn àfáàlẹ̀ wá bàjẹ́ dé, àtàwọn tẹ́mọ̀ pé ní pásítọ̀ gan pẹ̀lú. So kírù yáwọn tó wá lè rí ìnà rí wípé ní ìpè tóun gbà yìí, mò ń sọ̀rọ̀ ní ìpè tóun gbà yìí kò débi kó wọn máa ṣe ẹ̀sìn àwọn ẹlẹ́bọ, bẹ́ẹ̀ sì ní sómórí bọ́m̀bì ẹbọ òun gan pẹ̀lú. Ẹ̀dá mọ̀ èèyàn ó lè ṣe é ṣe kó ṣe wípé ní èyí ò gan làdánwò rẹ̀ tó fi ga tantan wípé ṣé Ìsìláàmù ni àbí kìrìsẹ́nìtì ni, òjò wọn da méjèèjì papọ̀ darí. Aláwọ̀kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kọ̀tẹ̀kùnù àkìlà, ìyá wọn lè jẹ́ ní tí làákàyè rò jó sùn, nàbí ìhà ọlọ́gbọ́n ẹ̀wẹ́ tí làákàyè rẹ̀ ṣiṣẹ́ bí aago. Akánwò wípé ní ìsọ̀ ọjà tóun fẹ́ gbé sísọ̀ yìí, bó ni wọ́n ṣe báwọn náà, ọjà tóun gbé lọ́wọ́ yìí, bó ní awọ́rò rẹ̀ ó ṣe jẹ́, strategy wo lòun ó lò. Ó rí pé àwọn náà sọ nú ọ̀rọ̀ rẹ̀, ó ní pé tóun dẹ̀ ń ṣe yìí, òun ọ̀kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹnì kankan. Ẹ̀rín wá pa mí. Dákun nú ayé, níbo ni wọ́n ti máa ń kọ́ irọ́ pa? Wípé ó fẹ́ máa parọ́ jẹun, ibi ló ti kọ́. Àwọn tó ń ṣe 419, níbo ni wọ́n ti máa ń kọ́? Àwọn tó máa ń sọ̀yàn nù, níbo wọ́n ti máa ń kọ́? Kò nílé ẹ̀kọ́, wọn ń graduate ń bẹ. Bọ́ ọba ṣe ya wèrè sí ló ṣe rọ́jà rẹ̀ tà sí. Ó ní wọn ọ̀lọ́ sọ́sàlátù kan, wọn ò fóun níya kìíní kan rí, kọ́dọ̀ wọn ọ̀jà mí rárí. Kò bí dandan. Àsàlátù wá jẹ́ ìmọ̀nà ànábì. Àsàlátù tó máa ń ṣe òun ní Sunday Sunday, Àlàmísì tó máa ń dájọ́ sí wọn, ọ wá jẹ́ ìmọ̀nà ànábì téèyàn ọkọ̀ pé báyìí lọ́rùn sí báyìí lànábì rẹ̀ ṣe wí ni kọ pẹ̀lú ṣe bí initiative àwọn kan ni, kò lófin tó dé, kò ní ìdájọ́ tó gbé dúró. Irọ́ ló kún bí pé tó bá ṣe báyìí ọgbà ládá ọgbẹ̀san. Ẹ̀hẹ́n, bẹ́nu rẹ bá ṣe wá dùn sí, bọ́ bá ṣe máa rọ́ pa sí, bí ẹnu ṣe wá dùn létí àwọn èèyàn tó bọ̀ gbà á, ìtọ́ pọ̀ jù náà àwọn lásàlátù òun ni. So kí àwọn yọ kó pé òun ọkọ àtàníretí pé kọ́ ọkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa ń kọ́ àánú ni, wọ́n máa ń kọ́ ìsọ̀yànnù ni. Ọkọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, ṣètánì jókòó tì ọ́ láti máa fún ọ. Wa inna shayatina la yuhuna ila awliyaihim. Àwọn èṣù, àwọn òsinmi, wọ́n mọ̀ fún ọ láwọn ẹ̀yà gbà, ẹ̀yà gbé eléyìí náà, ẹ̀yà ju eléyìí náà sí lóríṣiríṣi. Gẹ́gẹ́ bí nǹkan táwa ń bá lọ, ìyẹn ló mú ìyá òun ogun ni, bó lọ́jọ́ ó ṣe tà, bó lọ́jọ́ ó ṣe yá, bó òun ṣe máa pariwo òun, kí lòun lè papọ̀ mọ́ra wọn tó mọ̀ fi gbọ́ wọn òun, tó wọn fi ní dákẹ́ tán fi ní sinmi pa òun. Bí wọ́n dá pọ̀ mọ́ra wọn jàre, jó wọn de trap òun lẹ̀, kókó mùsùlùmí, kókó kìrìsìtẹ́nì, kó wọn mọ̀ sọ wípé ní mùsùlùmí tó bá dé ó lè gba kìrìsìtẹ́nì, kìrìsìtẹ́nì tó bá dé ó lè gba Islam. Ẹ dákun, ó lóun gba ìpè lọ́nà ìlànà Nábì Ìsá. Ẹ má wo òpùrọ́, òpùrọ́. Ọ̀dà tó bá wá gba ìpè òun, ṣé ìpè pé kọ́ wá máa mú mùsùlùmí sínú kìrìsìtẹ́nì, mú kìrìsìtẹ́nì sínú ìsìláàmù náà wá ní ìpè tó gbà? Asáǹbọ̀ wá bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. Kí wá ní aburú tèmi rí tọkọlù yá yìí? Aburú rẹ̀ náà ní kí ni? Jahaluha, kò mọ̀ nǹkan kan. Ìyá náà kò mọ̀ nǹkan. Ẹgbọ́n tóun náà sọ, ó ní pé ní ó kù díẹ̀ kó wọn ṣe wàlímọ̀ níyà òun kú. Ó sì máa ń wàlímọ̀ tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe, wọ́n ṣe wàlímọ̀ Kùránì nígbà míì sì ní wàlímọ̀ ayẹyẹ ìgbéyàwó, òun náà lẹ́lòmíì máa ń kàkún wàlímọ̀. Ìtàn máa ń ṣe ń lọrin, wọ́n ṣàìsùn ìyàwó, wọ́n ṣe wàlímọ̀.
Mo sì ṣèyàwó ní tí ẹlòmí kakún wà límọ̀nù ni ọ̀nà wà gbé wà lóorin wà láò ní ìgò lọ́wọ́, àmọ́ kàlífì lámi fáwọn èèyàn káàkiri, wọ́n fi pawó ìtẹ́lẹ̀mí kakún wà límọ̀nù ni. Ẹlòmí ọmọ ṣe fáàrí wọn sẹ́kàlì Kùránì. Àfáà, tọ́ ọba ka Kùránì parí sóhun, ṣé kíkà parí òun ní túmọ̀ sí pọ̀ ọmọ kí wà bọ́ kí wà bọ́ lọ́lé kéwù kìí mọ̀ ṣe é, kọ́dà kò jọra wọn rárá bó ṣe lè wù ọmọ. So ìyá òun bó ṣe wà òun, ó dá mi lójú, ó sú ọ̀ dáadáa wípé ní ọ̀ràn pé ó dáràn kọ̀bílẹ̀ àti bàdí kò lè mọ̀. Wípé ó dáràn kọ̀bílẹ̀ àti bàdí kò lè mọ̀. Tán bá pè jáde wá pé ní wá wọ jẹ́nẹ́bà, àti tí ń fa jìnnà gan pẹ̀lú wá wọ jẹ́nẹ́bà. Ẹ̀rùn káwọn eléyìí ọ̀tọ̀ nìkan tán mọ̀ sọ ìta ń sọnù táwọn oṣù fí ọmọ nígbà náà wípé ní wọ́n rò pé tíyẹn bá ti kọ tíra òun làáfàá. Wọn mọ̀ pé kí ẹ máa pàṣẹ fọ́lọ́run, kí ẹ máa bọ́lọ́run sọ̀rọ̀, òun ló sún fi ń pè láàfáà. Kí ni ń jẹ́ wípé pàṣẹ fọ́lọ́run? Kí ni ń jẹ́ bọ́lọ́run sọ̀rọ̀ kọ́lọ́run ọmọ gbọ́? Irú àwọn aburú tí máa dálẹ̀ náà rèé. Irú àwọn aburú tí máa dálẹ̀ rèé. Ẹ wá wo iye àkídà mùsùlùmí tí ìkàkùn òye yàwùn rárá bó ṣe lè wọ́ ọmọ tó bá yé níwọ̀n bá wípé ní Ọlọ́run sọ fún ànẹ́bì pé wa khatamun nabiyyin, Ọlọ́run sọ fún Ọlọ́run Kùránì pé ànẹ́bì ní paríparí òjíṣẹ́ tí ọ̀sá ànẹ́bì míì mọ́, tó sì mọ̀ pé ní à ń roko sẹ́ẹ̀bà ìjà ànẹ́bì ní jẹ́ pé èèyàn gbóhùn, ṣé olóhùn gbóhùn? Tó bá wá lè mórí bọ́ lọ́wọ́ àwọn Súfí, ẹ́rì pé nǹkan tí mo ń sọ mọ́ tẹnu Súfí, ẹ́rì pé àwọn tán dá àfáà ẹ̀yìn àjúkò bí i ti ń jẹ́ àfáà bàbá Yàsín tó dá lóhùn bẹ́ẹ̀, ó ní wọn mọ̀ wọn ni tó tún fi ṣe Ibrahim wọlé fún ọmọ àgbà kan, òun tún kì í ṣe Ibrahim lójú bàbá Yàsín, bùkátà bíyà bí òbíyá wọ́n ṣe déédéé ara wọn rẹ́gídé rẹ́gí. Ó láwọn máa ń ṣe MC láwọn program gbà mí táwọn jọ máa ń pàdé. Ẹ ti rí ẹ̀ǹtẹ̀ rán bàbá Yàsín sínú òun náà mọ̀ ṣe Ibrahim. Ẹ dákun, ṣerú ẹni bẹ́ẹ̀ náà kò ní mọ tán ń pè láwọn ẹni Ọlọ́run táwọn fi ń parọ́ fúnra wọn pé bàbá kan láwọn ẹni Ọlọ́run ó jókòó dìde, bàbá kan láwọn ẹni Ọlọ́run ọ̀rọ̀ mi sí mọ́tò, bàbá kan láwọn ẹni Ọlọ́run ó ní kéèké nìkan mọ́ ṣẹlẹ̀ ń sì ń ṣẹlẹ̀. Gbogbo àwọn wọ̀nyí tẹ́ fi límìtì sáwọn àgbákòrò tẹ́ mọ́ ń pa máwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ti kú, inú nǹkan tí ń bílẹ̀ náà rèé, nínú aburú tí ń bílẹ̀ náà rèé. Kó sún fi owó sùn, òun fẹ́ sin náà débi pé òun fẹ́ mọ́ rí kásàfí ni, òun fẹ́ mọ́ gba kásàfí kó mọ́ rí láwí ni màá fún sí. Níbo ló ti mọ́ rí? Eré ẹ̀ dàrú ni, àbórí rẹ̀ bàjẹ́. Gbogbo orú àwọn nǹkan wọ̀nyí nínú nǹkan tí máa dá lẹ́nu. Ìyá wọn sọ ọ́nà ọ̀rọ̀ àti padà mọ́ pé rẹ̀ náà bí ìdìnnìlà kí n fẹ́ fọ̀rọ̀ náà gùn. Ìyá àwọn bákan náà àtàwọn tó bá dàbí irú rẹ̀, wọ́n mọ ìyàtọ̀ láàrin n tá a fẹ́ jẹ lógún àti n tá a fẹ́ kó lára àwọn ànábì Ọlọ́run. Dákun gbọ́ bí dáadáa. Ìyá òun àtàwọn tó dàbí rẹ̀ míì náà, wọn ò ṣe kí ni o, wọ́n mọ kí ni táwa àlè mọ̀, kí ni tọ́mọ èèyàn, kí la fẹ́ jẹ lógún lára àwọn ànábì Ọlọ́run. Mu'jizat, àwọn mu'jiza àgbàyanu tí máa tọwọ́ àwọn ànábì Ọlọ́run wá ọ̀tọ̀. Hidaya, ìmọ̀ ká tọ́ni sọ́nà bá ṣe máa sin lọ́hun ọ̀tọ̀. Sórí gbogbo mùjísà kọ̀ọ̀kan, àwọn àmì táwọn ànábì Ọlọ́run máa ń ṣe nì, ó rí pé ní láyé ò ní gbọ́ nú ìtàn wọn pé ní wọ́n wá kó àwọn ìjọ wọn jòkó, wọ́n wá ń kọ́ wọn. Ànábì Musa, ọ̀pá rẹ̀ tí máa sọ́lẹ̀ tí máa dejò kọ̀ọ̀kan, ò ní gbọ́ nú ìtàn láyé. Ọwọ́ tí máa fi sábíyá tí máa dì mọ́lẹ̀ kọ̀kọ́, tí máa di ìmọ́lẹ̀ kọ̀kọ́ ẹnì kankan. Gbogbo ń tó ṣẹlẹ̀ tí àwọn ọ̀pọ̀lọ́ ẹ̀jẹ̀ ń dààmú àwọn Fìràónà ń gbà wọn, gbogbo àwọn kinní wọ̀nyí pátápátá, Musa ò lóókọ̀ kankan tí ń pè nítorí rẹ̀ kó lè bá a máa jẹ́. Ànábì Musa ò lóókọ̀ kan wípé ó kọ Ọlọ́run tó ń mọ sáré tí máa fi rí bẹ́ẹ̀. Ọlọ́run sọ direct ni wà á alqi ma fi yaminik, ju ń tọ́wà lọ́wọ́ ọ̀tún rẹ̀ ńlẹ̀, yóò máa gbé ń tọ́wà lọ́wọ́ wọn mi. Ká ní Musa bá ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé yóò gbé mi ni, ká ní Musa bá ti mọ̀ tẹ́lẹ̀ tó ti mọ̀ pé iṣẹ́ ìlú wọn sàtì rí bẹ́ẹ̀ ni, kò ní máa bẹ̀rù. Jùúlẹ̀ ni yóò máa gbé mi, sì ń gbé mi. Kí ló wà lọ́wọ́ rẹ̀ yìí? Ọ̀pá ni. Jùúlẹ̀, ó sì jùúlẹ̀, ó dejò, òun gẹ́ fẹ́ sá lọ padà wá. Inna la yakhafu ladayna al-mursalun.
Ladayya al-mursalun, àwọn ànábì òjíṣẹ́ mi Ọlọ́run, wọn ń bẹ̀rù wájú èmi Ọlọ́run. Bẹ́ẹ̀ ni làmọ́ sọ fún wọn pé ànábì Yúnúsà tẹ́ ń àbí ànábì Ìdírísì tẹ́ ń pariwo pé ní à òun lọ́kọ́ wo yèpẹ̀, ẹ dákun, ta lọ́kọ́? Ìbáàdà kásìn lọ́hun, òun náà ni wọ́n máa kọ́ ayé. Ànábì Ìsá ni ń jókòó dìde, Ọlọ́run ní bí ìdní, pẹ̀lú yọ̀ǹde èmi Ọlọ́run. Wọ́n túbùríhù akmaha wal abrasa, olókòbó ẹ̀ńtọ́ dẹ́tẹ̀ ọmọ wò wọ́n sàn, bí ìdní, pẹ̀lú yọ̀ǹda èmi Ọlọ́run. Ẹwù nǹkan o, ọwá débi iṣẹ́ tó gbọdọ̀ jíṣẹ́ fálùmọ̀, kí Ọlọ́run wí? Ó ní pé ma qultu lahum, Ọlọ́run mi ò sọ nǹkan kan fún wọn, illa ma amartani bihi, àfi tó ní máa sọ fún wọn. Àní abudullaha rabbi wa rabbukum, ẹ̀sìn lọ́wọ́ ọba mi, ọ̀sìn lọ́wọ́ ọba yín. Wa kuntu alayhim shahida, ojú mi sì tó, mo lè jẹ́rìí pé tí mo jẹ́ fún wọn nù. Ẹ dákun, bọ́n tí jókòó dìde ńkọ́? Bẹ́ẹ̀ sí ń fọwọ́ ra olókòbó láti fi ń gbádùn ńkọ́? Ànábì Ìsá ọmọ pẹ́ nìkan kan léyìn. So irú ìyá ìtọ́ jáde tó nígbà náà, wọ́n á gba ìpè kóun máa jẹ́sẹ̀ òun bá Ànábì Ìsá ṣe jẹ́. Iṣẹ́ wo ló fẹ́ jẹ́? Tá ránṣẹ́ ẹ̀tàn lásán. Ah, mo tún èyí mọ́ nótìsì kí nìkan àwọn ọmọ Ìlọrin tán bá mú àgbákò lọ́wọ́ báyìí, tán bá báyàn pa níbi tán bá báyàn pa á láró, ẹ sì máa gbádùn rẹ̀ lọ́tọ̀, ẹnu wọn máa dùn. Tán bá mú àgbákò tó wà lọ́wọ́ wọn tẹ́ fẹ́ gbà wọn, tán bá wá ń pa á láró báyìí, tán bá ń pa á láró rọ́, ẹ sì máa gbádùn rẹ̀ pé ní ah, kíní yìí mọ́ dùn ọmọ jòótọ́, bẹ́ẹ̀ sì ni kìí sòótọ́. Àwa ara wa lámọ́ra wa já pé padà wá, ìyá padà wá, èyí tó ń sọ òun ò rí bẹ́ẹ̀. Ànábì ní àwọn ànábì Ọlọ́run lam yuwarrithu dinaran wala dirhama, wọn fi owó lẹ̀ o àbí tó lè dowó, wa innama warrathul ilma, ìmọ̀ ni wọ́n fi ilẹ̀. Ìmọ̀dẹ̀ ní mọ́ sí wá gbọ́ ẹlòmíràn ní pé ṣe bímọ̀ náà ní yẹ̀pẹ̀ wíwò náà, ṣe bí ìmọ̀ náà ní ànábì Ìsá náà lò. Ìmọ̀ kọ́, mọ̀jísà tọ́lọ́run ọba fún wọn ni. Ọlọ́run ni a fún lágbájá, a fún ọ yàtọ̀ sí pé lọ́ọ́ ṣiṣẹ́ kó o fi gbà á, torí pé ìjà ànábì wọn náà kìí ṣe àṣiṣẹ́ gbà. Nínú orin Jawharu Tawhid, ó ní wàlẹ̀ ìsá tí nubuwwatu muktasaba wàlàwọ̀rọ̀kọ́ fil khairi a'la al-aqaba. Ó ní ìjà ànábì Ọlọ́run kìí ṣe nǹkan tí èèyàn máa ń ṣiṣẹ́ gbà. Àfọ́ ní Búrúdà ó ní tabarakallahu ma wahyun bí muktasabi, wáyí revelation, ìjà ànábì kìí ṣe nǹkan tí èèyàn máa ń ṣiṣẹ́ gbà wájú Allah. Ọlọ́run ní máa fún ẹni tó bá wù ú nínú àwọn ànábì Ọlọ́run sì ni ó sì ti fànábì ṣe kí ni, ó fànábì káṣẹ́ wọn lẹ̀ kó tó gẹ́ ààrẹ lómi mọ́ lẹ́yìn Muhammad. So irú àwọn báyìí wọ́n sì kí ní òun gbọ́, wọ́n rò wípé ń ta bá là ń tẹ̀lé ànábì Ìsá, àwa náà gbọ́dọ̀ mọ jí òkú dìde, a gbọ́dọ̀ mọ pàfọ́ọ̀mù mírèkù ni. Wọ́n rò pé ta bá là jẹ́ ànábì, à ń tẹ̀lé ànábì Muhammad, àbá bá là jẹ́ ní Ọlọ́run, a gbọ́dọ̀ mọ pàfọ́ọ̀mù mírèkù. Mírèkù báwo? Ta ló ń ránṣẹ́ pé ó gbọ́dọ̀ wà nínú nǹkan tó mọ̀ fi jẹ́ ní Ọlọ́run? Afdalul karamati luzumul istiqamati. Kàrámọ̀ tó dáa jù tá a mọ̀ retí pé lágbájá ẹni Ọlọ́run ní kíni kan náà, luzumul istiqama, ìdúnímọ̀ ìdúró déédé lórí ẹ̀sìn Ọlọ́run tànábì rẹ̀, bọ́lọ́run ti ṣe, bá nábì ti ṣe ni, kò jù bẹ́ẹ̀ lọ. Mọ́jà mọ́ fàágùn. Ìyá yìí lòun gba ìpè, ẹ̀dákẹ́ bá ń béèrè pé ayò nìdá, ìpè wo nìyá yìí gbà? Nida'un ilahiyyun, ṣé ìpè tọlọ́run, ìpè tí Allah? Hadha kadhib, ìrọ́nù waftira. Muslimin, gbogbo àwọn àfáà wọ́n panu pọ̀ wípé ní kò sí tí ń jẹ́ wípé ní Ọlọ́run ó pe ẹnìkan kan náà lùmọ̀ níbi alhamdulillah. Láwọn ànábì Ọlọ́run náà síwájú pẹ̀lú àwọn àlùmọ̀ wọn, Ọlọ́run ò pé kí ni o, Ọlọ́run ò pé kò sẹ́nìkan tọ́lọ́run ọba pè nù gbogbo wọn lẹ́yìn àwọn ànábì wọn tọ́lọ́run ọba pè. Lẹ́yìn náà ni wípé ẹ wo ọ̀nà tí ìyá òun gbà ẹ̀ táwọn bá wá ń ṣàdúrà, àwọn àdàkọ lórúkọ Jésù. Ẹ̀rí báwọn gbogbo ẹ̀yìn táwọn máa ń pariwo fi kẹ́mí kẹyé máa fọ láàyàn tọrọ mọ́mọ́ pé nínú aburú tí wọ́n já sí náà rèé. Wọ́n lè nígbà náà pé sáwọn àwọn ò pé Jésù, àwọn àfáà tẹ́ ń pèsè wọn tó Jésù tí ya yìí ń pè.
Àwọn àfáà wọn, ṣé wọ́n tó Jésù tí yáyá àtàwọn tó kù rẹ̀ ń pè? Tó ń ti bẹ́ẹ̀ náà kọ́, Ọlọ́run ò ní ẹ pé Ìsá, Ọlọ́run ò ní ẹ pé Jésù. Bákan náà ni pé ní tó bá ti wá rí bẹ́ẹ̀, ọ̀nà tí àwọn gbà ṣe é hùn, ọ̀nà bàjẹ́, ọ̀nà dọ̀tínú. Kul inna Allaha la ya'muru bil fahsha'i wal munkar. Ọlọ́run ọba wa kò ní pàṣẹ pẹ̀lú bàjẹ́. Ataquluna ala Allahi ma la ta'lamun. Ṣé mọ̀ sọ tẹ́ mọ̀ nípa Ọlọ́run ni? Aláwọn gba ìpè, ẹ jẹ́ ká sọ ní sọ mímọ̀. Ẹlẹ́ẹ̀kejì ní dáhùn shaytaniyyun. Ǹjẹ́ ìpè èṣù ni náà nìyá yìí gbà? Wallahi alazim, ìpè èṣù nìyá yẹn gbà. Pé kí mo pé òpè èṣù. Àwọn àfáà tí wọ́n lọ lórí gun bẹ̀yẹn náà, mo rò pé bóyá torí kan lè bá àgbà tọwọ́ rẹ̀, òun náà fi sọ pé bóyá gba ìpè lóòótọ́. Ká ní pé bẹ́ẹ̀ bá ní ẹ̀ ń tàn nìyẹn o, kò sí dáká máa tàn yàn. Káwá ní pẹ́yìn náà bá gbà bẹ́ẹ̀ lóòótọ́, ẹ̀yin kan ní ìdíkún ó fún yín nítọ́jú ọ̀tọ̀. Ọ̀gbọ́, ẹ̀yin àfáà tẹ́ ẹ lọ́bẹ̀ tí ìyá wọn sọ pé òun gba ìpè, tẹ́yìn náà ní pé èèyàn lè gba ìpè lóòótọ́. Tọ́wọ́ jẹ́ pé irú ìpè yìí bá ní tẹ́yìn náà pé lóòótọ́ ni ẹ gbà pé àwọn sọ pé ìyá òun gba ìpè, ìyá òun gba ìpè, ẹ gbọ́rọ̀, ìyá òun ṣe kí ọ gba ìpè lẹ́nu yín. Tọ́wọ́ jẹ́ pé ẹ fi ń sọ wípé ní kó lè bá a ní sùúrù gbà tọwọ́ yín ni, ẹ̀ ń tàn kọ́hùn ṣẹ́tàn wá dáa. Àmọ́ ká ní pé ẹ bá gbàgbọ́ dénú yín lóòótọ́ ni, wal iyadhu billah, ẹ̀yin gan nídìí kí wọ́n tọ́jú yín nìyẹn o. Ìpè èṣù ni. Ó ní àwọn oríṣiríṣi tí n fi ń dẹ ọmọ èèyàn lẹ́kẹ. Kẹ́límọ̀ ìpè òun gan, ìpè èèyàn gba ìpè òun gan pẹ̀lú Masihiyun. Christianity, Christian technical language ni. Language yẹn pé ó gba ìpè, Ọlọ́run sì pè mí, mo dẹ̀ jẹ́ ìpè Olúwa, Olúwa fi ohùn ránṣẹ́ sí mi. Gbogbo irú àwọn nǹkan wọ̀nyí, Kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá àtàwọn Kìrìsìtẹ́nì míì tó bá kú, àwọn ni wọ́n ní. Mùsùlùmí ní irú ẹ̀. Kódà gbogbo àwọn àfáà tán mọ̀ ń pa àwọn náà ń pàfọ́ọ̀mù kàrámà, àwọn ṣe mírèkù ni, kò sí ìkankan nínú wọn tí wọ́n gbóhùn gba ìpè. Àmọ́ ń gbà Súfì ti bá a débi pé àwọn lè máa bọ́ lọ́hùn sọ̀rọ̀, àbí ẹni tó sọ pé náà pé ẹnìkan wá sọ́dọ̀ ṣéwù kan ipò òun fẹ́ bímọ, Ọlọ́run wá ní kò sí, ṣéwù ní Ọlọ́run ó de ní, Ọlọ́run tún ní kò sí, ṣéwù ló di méjì. Ẹ wò nǹkan Ọlọ́run wo ṣérù nǹkan báyìí náà níṣì, ṣéwù náà ti máa gbà pé. Ẹ dákun, tẹ́nìkan bá wá gbọ́ pé ṣéwù ní gbà pé, tẹ́yìn bá gọ̀ débi pé ní ẹ̀yìn rí pé ní ẹ̀ lè tó rú ṣéwù ní ìyá òun gbọ́n jù yín lọ, kóun lè ju ṣéwù lọ gan pẹ̀lú. Ẹ̀yin lẹ́yìn ní ṣètì àgbákò ni pé kò súnmọ́ Ọlọ́run, kọ́ ọmọ pàṣẹ fọ́lọ́run, Ọlọ́run wá jájá léèrè àbólúgbà bọ́wọn tó ń tọ́ tó wọ́n tó ń da gàrí ilẹ̀ fún tí ń sàjẹ́. Gbogbo àwọn ọ̀rọ̀ òdì ọ̀rọ̀ òdì tó ń sún fímọ̀ ṣe lẹ́nu yìí àti bọ̀tán tà ń pariwo fún irú nǹkan bẹ́ẹ̀ náà rèé. Mùsùlùmí ọmọ tí ń jẹ́ pé mo gbà pé Olúwa wá pè mí, mo wá jẹ́ pé Olúwa. Mùsùlùmí ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀. Bákan náà ni wípé ní ọ̀dà kí náà ń pè ní alihatif, ike mo gbọ́ gbohùngbohùn kan. Irú àwọn nǹkan yìí ní tó bá jẹ́ reality làwọ́ sọ. Kí lágbà lórí pẹ̀lú pé ní lágbájá gbóhùn, Alhamdulillah, ó gbọ́ ohùn àbí kíní kan wá fún nígbà tí ń bá a sọ̀rọ̀. Ìjẹ́ kò sí ìfẹsẹ̀múlẹ̀ àwọn àfáà, òun ni pé ní kíní ní ń bẹ, ó wà. Àmọ́ ibi tí máa gbà wá ọ̀nà méjì. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ó ní méjì, ọ̀nà ẹyọ kan tó kù ẹyọ kan náà ni. Àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ sí kò ṣẹlẹ̀ sẹ́lòmíì mọ́. Jẹ́ yanjú ẹyọ kan òun tiẹ̀, òun náà ní kí ni o, tọ́dọ̀ àwọn màláíkà, àwọn ànábì Ọlọ́run tí Jibrilu máa wá jíṣẹ́ fún. Ànábì sì ti kí ni, ó ti parẹ̀ mọ́ wọn, ó ti parí wọn jáde. Àyùnà àwọn sọ̀hábà tó ń láwọn màláíkà máa sálámà sí bẹ̀láyé ànábì nù nígbà tí ọ̀sá ànábì. Àyùnà àwọn sọ̀hábà jáde tí màláíkà máa sálámà sí bẹ̀láyé ànábì nù nígbà tá ànábì kú tán, àgbọ́rú bẹ́ẹ̀ mọ́. Ó dópin àbí ò dópin? Ó parí. Ẹlẹ́ẹ̀kejì náà ní ìpè tí mo lóun pín sọ́nà méjì látọ̀dọ̀ àlìjẹnú. Nígbà míì àlìjẹnú tí ń báyàn sọ̀rọ̀ òun, ó lè jẹ́ mùmìnì, Ó lè jó lóòótọ́, ó lè jó lódodo. Nígbà míì sì ní àlìjànú tí ń báyàn sọ̀rọ̀ òun, ó lè jẹ́ ṣèitọ́ọ̀nù, èṣù, òpùrọ́ tó fẹ́ ṣe kí ni o, tó fẹ́ da ọmọ èèyàn lágbóná níwájú Ọlọ́run ọba rẹ̀. Bẹ̀ tó ń ti bẹ́ẹ̀ náà ń kọ́ o, a kì í gbára lé àwọn ohun tá a bá ń gbọ́ yìí. Nínú àwọn nǹkan tó fà á tá a fi pé kinní yìí ń bẹ, àríkà nínú tàn Sheikh Abdul Qadir Al-Jilani rahimahullahu ta'ala, kì í ṣe tán máa ń pè tán máa fọwọ́ dorí mú torí rẹ̀ wọn là ń sọ o. Èyí tó jẹ́ onífíkìwò Hanabila táwọn àfáìsìn mọ̀, kì í ṣe táwọn Sufi máa ń pé máa pé òun náà Ọlọ́run lòun, àbí òun di ẹni tí ń lò àṣẹ Ọlọ́run, tóun bá ní yóò rí bẹ́ẹ̀, yóò mọ̀ rí bẹ́ẹ̀, yóò ń kọ́ o. Ànú lè yóò kò sínú existence tiẹ̀, wọ́n parọ́ mẹ́ni òun ni. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ lọ, òun ló ń kọjá lọ níbi kan jọ kan, òun wá ń gbọ́ tí òun kan bá wọn sọ̀rọ̀ wípé, "Ah, Abdul Qadiri, ó ti ṣiṣẹ́ débi pé mọ́ kírun mọ́, mọ́ gbàwẹ̀ mọ́." Ó lọ́wọ́ ní a'udhu billah, Ọlọ́run má jẹ́ ìtọ́lọ̀ sọ fún ànábì rẹ̀ ní ká ànábì ó kírun tí ó fi kú. Òun ṣe ń gbòòrò, òun ti wá rí tòun. Wọn ni wọn dáhùn lóhùn pé Ọlọ́run mọ̀ yọ o, irú èèyàn bíi tiẹ̀ báyìí ní rẹpẹtẹ, òun ti sọ wọ́n nù. Tọ̀ nínú àwọn nǹkan táwọn afá pé kìíní ìrọ̀rùn kó rí bẹ́ẹ̀, àtàwọn ìtàn míì náà nù ni. So àwa sọ wípé ní kí wá ní tá a fẹ́ sọ ń bẹ̀, la yu'tamadu ala al-hawatifi fi ayyi amrin shar'i. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn wa yìí, ọ̀rọ̀ ẹ̀sìn àbí ní tí ó mọ jẹ́ wípé ní èèyàn wá mú òfin kan wá, torí pé rúyá yìí náà báyìí nísìnyí kò ní mọ̀ pé òun ti dẹ́sìn míì lẹ̀ nínú ibi tó wà ń bẹ̀ wọn náà, wọ́n sì ń fi kírọ́ọ̀sì kọ́rùn àmì Kìrìsìtẹ́nì, wọ́n fi tẹ̀sùbá kọ́rùn àmì àwọn mùsùlùmí tán ṣe súfí, wọ́n ń pe Ọlọ́run, wọ́n sàṣàlátù fáà níbí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ń sọ, wọ́n tún dákọ̀ Jésù náà bẹ́ẹ̀, gbogbo ti fẹ́ dá mi lẹ̀. Irú nǹkan téèyàn bá gbọ́hùn, a kì í fi gbérú nǹkan báyìí, a kì í fi gbérú nǹkan báyìí jáde. Ṣe é rí àfáà kan náà bẹ báyìí, mi tí ráyè tòun náà, òun náà bẹ́ ń lọ náà pé kì í sọmọ lọrin àfáà òun ẹni ò lójú báyìí, òun náà mọ̀ pé òun gbé orí òkè àbóhun sálúwà kan lérí òkè ni. Ẹjẹ́ ètè lọ́sọ̀ káyẹ̀ lórí òkè tóun náà wà wọn kó tó kóun náà padà máa di rédè èdè irú tẹ́ni yìí dì lọ́wọ́lọ́wọ́ yìí. Torí pé tá a bá ń sọ ẹ mọ̀ nígbà náà pé wọ́n ń takò àwọn ẹni Ọlọ́run ṣẹ́ ní Ọlọ́run làwọn ilé báyìí nísìn pẹ̀lú nǹkan tó ń ṣe yìí. Ńgbò mùsùlùmí ti rí kọ́mọ̀ lọ gbérí òkè, gbogbo mùsùlùmí ti rí kọ́mọ̀ lọ sí alúwà káàkiri, gbogbo àwọn àpadà sí ibú tí padà mọ́ já sí náà là ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó wá délẹ̀ tán, ẹ wá ń lọ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ lọ méjì méjì, ẹ lọ bá a sọ̀rọ̀, ẹ wá dọ̀hùn àfàlà bí ẹwọ kan níjọ́ tí wọ́n lọ sí ìtàn lọ lọ́hùn tó lọ sí mọ́sálásí bẹ́ẹ̀ gbogbo wa la rí. Níjọ́ tí wọ́n lọ sọ́dọ̀ yáyà wá gbúrò rẹ̀, àmọ́ tọ́fà bóyá ó jáde lórí Facebook náà, bóyá kò jáde o, àmọ́ yá òun sọ fún rẹ̀ pàfàlà bíbu wá tó bá rí bẹ́ẹ̀. Ẹ dákun, gbà táfàlà bíbu dọ̀hùn, kí ni wọ́n fẹ́ lọ sọ? Àwọn tán pàdé wòlíì Genesis tí wọ́n jọ ń jó, tí wọ́n jọ ń kọrin, kí ní fẹ́ lọ sọ fún ìyá mẹ́ta lọ́kàn tó wà lọ́rin? Ẹ̀rí pé àwọn tó lọ yìí gan àmọ́rọ̀bọ̀ àbí tiwọn náà, kí ní ẹ̀ máa gùn díẹ̀, àmọ́rọ̀bọ̀ àbí tiwọn náà. Kí làfáà làbíbu fẹ́ lọ sọ lọ́hùn-ún? Gbogbo àwọn àfáà tán jẹun Christmas káàkiri, kí lẹ fẹ́ lọ sọ lọ́hùn-ún? Ọlọ́run mú yín. Bá a bá wí fún yín tẹ́lẹ̀ ní gbọ́, Ọlọ́run dójútì inú ayé gbàtà àti ìkú náà nù ni ipò ìdójútì rẹ̀ kẹ́ ẹ máa fa jẹ, ẹ máa fa alá karambà ní ọwọ́ ara yín. Awí ẹlẹ́ẹ̀ ní gbọ́. Ẹyẹlé ní bá yín tàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, adìẹ tí ń bá yín tàn báyìí nísìn, Ọlọ́run mú yín àbọ́ Ọlọ́run mú yín. Ọ̀rọ̀ náà yí yín lọ́wọ́, dà yín lágbo náà. Ẹ dákun, sí irú ìyáhùn wẹ̀dọ̀n, irú ìyáhùn nígbà tí ẹ ti ń jẹun Christmas káàkiri, karambà ní olóúnjẹ òsì, olóúnjẹ òsì ọwọ́ ara yín, tẹ́ ẹ ti ń jẹun Christmas káàkiri, tẹ́ ẹ ti ń lọ lọ́rọ̀ Kìrìsìtẹ́nì, tẹ́ ń lọ ṣàdúrà fún wọn, irú ọmọbìnrin tó gbé tẹ́ lọ ṣàdúrà ńlé rẹ̀, ṣé ìyáhùn lẹ́wàá lọ́ọ́ bá kí lẹ́ni kó jù lẹ́nu méjèèjì? Ìyáhùn sọ lóhun ṣe láti lùkọ́ dídí àbí ọ̀sọ́ bẹ́ẹ̀, sẹ́yìn náà mọ̀ sí àbẹ́ yìí ṣe tó bá pè yín kẹ́ ẹ wá jẹun bẹ́ẹ̀, ẹ̀ ń jẹ̀jẹ̀ wùrù, ẹ̀ jẹ̀ jẹ wùrù gidigidi ó dé ní. Tó bá pè yín pé ní à Christmas làwọn ń ṣe, ẹ jẹ́ àbẹ́ mi jẹ́, ẹ tún jẹ ẹ̀rí pé alágbàkò ní báyìí nísìnyí. Ọlọ́run yàbọ̀, Ọlọ́run mú yín. Ìta ń sọ fún yín tipẹ́tipẹ́ nù ni ìta ń sọ fún yín tó pé ó dàgbọ́ ti pé àbá ń sọ̀rọ̀ tí ò da, àbá ń kọ́ tẹ̀ yín, àbá ń bínú yín, ó délẹ̀ báyìí nísìnyí. Ẹ̀ wá rọ́rọ̀ náà yàn, ẹ sì wá rí yàn nígbà tó ṣe pé ní ìrìn tí yín náà tọ́, ìrìn yín ọ̀tọ̀, ẹ straight pẹ̀lú Islam tẹ́ ń pariwo fáyè. Ìyá ọlọ́sùn ẹ dá wákà fún
Àwa kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin, àwa kì í ṣọ̀ṣun nílùú Ìlọrin, bẹ́ẹ̀ bá fẹ́ ṣọ̀ṣun ẹ̀kọ́ rí sóṣogbo. Kí lẹ́ sọ fún iye eléyìí? Wákà wo lẹ́ẹ̀dá fún? Ẹ̀dá wákà rẹ̀ ká gbọ́, ẹ̀dá wákà àti ẹ̀ká gbọ́, ẹ̀dá wákà rẹ̀. Ṣèbọ́pọ̀lọpọ̀ yín náà mọ́ ṣàdúrà fáwọn Kìrìsìtẹ́nì yìí, àbẹ́ ìṣàlúwà nítorí wọn ní ẹ ti ń ṣiṣẹ́ tọra wọn báyìí náà nísìnyìí, kí ló kù? Ọ̀yà àṣẹ wà ní kí àwọn palẹ̀ mọ́ ni aláìkọ̀gbà ẹnu yín. Ẹ tó bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀nu bá jẹ ojú àti ànàmànànà a sọ fún yín, àtẹnudẹ àti ìfọ̀rọ̀pọ̀ ọ̀lẹ̀ ibi tó bá yín dé. Ọ̀rọ̀ Ọlọ́run wá délé tẹ́ ẹ kẹ́ rí yanjú. Ẹ̀yin táyé ń gbọ́ yín káàkiri, táwọn ayé fẹ́ mọ gbọ́rọ̀ ẹnu yín, ẹ̀wù bí tẹ́ ẹ torí fọ́lọ́wàsì, ẹ̀wù bí tẹ́ ẹ torí kọ́ tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ẹ fẹ́ gbà, ẹ̀wù bí tẹ́ ẹ bọ́rọ̀ ẹ̀sìn dé. Gbogbo mi láyàfi, mi láyàfi. Ẹlòmíì ọgbọ́n náà, àwọn àgbàlagbà fáwọn lọ ni wọ́n akọ tí àgbọ́ sí. Àwọn ọkọ̀ táwọn bá débẹ̀, àṣírí nǹkan míì lè tú jáde. A ṣe dúpẹ́ fọ́lọ́run náà, ìyá wọn ò tí ì mọ sọ pé àwọn àfa ìpẹ́ tí wọ́n ń bá òun ní kọ̀rọ̀kọ̀rọ̀, pẹ́ tí wọ́n ń gba nǹkan lọ́wọ́ òun, torí kò tó sí àwọn àfáà lọrin ní mọ́sí wa wọn. Àbí sáwọn àfáà tán mú yàn lọ wẹ̀sí odò, tán mú yàn lọ bọrí, tán fún yàn lásèjẹ lẹ́ẹ̀dẹ́wájú ìyá ilé nìkan tí ń ṣe ọ̀dà. Ẹ̀yin gẹlẹ́kọ́ gbígbà rẹ̀ lọ́wọ́, ẹ̀yin gẹlẹ́ kọ́kọ́ ń ṣe, ẹ̀yin gẹlẹ́ bàjẹ́, ẹ̀lẹ́ wọ́ọ̀sì ẹ̀ ọwá débi kí ẹ wá sòótọ́ ọ̀rọ̀ wa le láti sọ, ẹ wá ń paraborate tẹ́tẹ̀sẹ̀lẹ́lúùnà, ẹ̀rán lọ, ẹ̀rán lọ tíkọ́tíkọ́, ọ̀rọ̀ wá jágere lẹ́nu yín. Àfáà, kíyàn mọ́ lóhun gbọ́ ohun àbóhun gba ohun àbí wọ́n bá òun sọ̀rọ̀ ní Islam, wọ́n fi wé dédé àlá. Àlá tó ọba lá ọ̀gbọ́sẹ́ mọ́ gbé àlá òun lẹ̀ kó wá mọ́ pé ní ẹ̀sìn. Níbi tí Ahmada Tijani ti kágbá kò wọnú mùsùlùmí náà nù ní ebi ẹ̀tẹ́wọ́gbà bẹ́ẹ̀ tẹ́wọ́gbà. Nígbà tẹ́ ẹ bá gba tàmọ́dà Tijani tó lóun rà nẹ́bì ní fètètè, ṣé tìyá ilẹ̀ wàá dànù? Ẹ̀ẹ́dà tí ẹnu àbí tó ń jọmọ Nàìjíríà, jọmọ àdúgbò yín, kọ̀yẹ́kẹ́ ilé dá tí ẹ̀ náà nù, torí pé ẹ̀dá tàmọ́dà Tijani nù. Ìjọba bàbá àdámọ̀ káwọ́ là ń sọ pé ní wàlímọ̀lá wà áìní líyà ó máa àìnú Muhammadi, ó ní pé tí ò ní rí bẹ́ẹ̀, ojú tẹ́ ń wò, ẹwọ ojú dáadáa, Muhammad lẹ́ ń wò. Ṣe ẹ̀dánù àbẹ́ ẹ̀dánù? Ẹ̀rí kó dànù. Èyí ṣe tẹ́ ẹ fẹ́ kó tìyá ìdánù, ṣe ń bínú rẹ̀, ṣe ń pẹ́ gan ẹ̀ ni? Ẹ̀rágbá kò tẹ́ dálẹ̀ báyìí, ó sọ yín lọ́wọ́, ẹ̀yin kẹ̀ ẹ̀ tí mọ̀ tẹ́ kó sí. Ẹ jẹ́ padà sídìí Ọlọ́run wí, ànábì rẹ̀ wí. Ń tẹ́ ẹ gbò pé ẹ fẹ́ gbé lọ́wọ́ òun, kẹ́ ẹ lè bá rí gbé lọ́wọ́ dáadáa. Ẹ́n bàbá Yàsín náà bẹ lórí ìjòkó. Ẹ mọ́tẹ́yìn mọ́ pé sí Ibrahim, ẹ mọ́tẹ́yìn mọ́ ń pè é sẹ́yìn lè kà yà ṣe é ho Ibrahim gáúsùn lílí wàrà gidi ní bìgẹ́ ìdí káfálí múná tẹ́fìlì kàrọ̀ ẹ̀ ń kà bẹ́ẹ̀ kà. من دون فيدك لا أهاهل، من دون فيدك لا أهاهل لتناولها جتي من فرط ذنبي قد جرى. Ẹ̀ ń kà bí ẹ̀ kà. جثنا وكل لجبر كل كسورنا يا شيخ إبراهيم غوث للورى جثنا وكل لجبر. Ẹ̀ ń kà bẹ́ẹ̀ kà. Ọlọ́run mú yín gbogbo tẹ́ ń pèsè Ibrahim ń bẹ́ẹ̀. Nkúlùtù kún yẹkùn bìlà tẹ́síwí fi ẹ̀ńkà bẹ́ẹ̀ ìkà tẹ́ẹ̀fí kìí ṣe Ibrahim. Ọlọ́run mú yín, ẹ ti ṣe àgbákò lẹ́nu jẹ́ mẹ́ta yìí báyìí. Àgbákò tẹ́ ẹ ṣe ni wípé anù tẹ́ ẹ pè sí òun, Ọlọ́run wá mú òbí tí ó jọ ti yín. Ṣẹ́ wàá gbógun tí àbẹ́ẹ̀ ní gbógun ti? Tẹ́ ẹ bá ti gbógun ti, ẹ gbógun ti tọwọ́ yín náà. Tẹ́ ẹ bá ti gbógun ti tọwọ́ yín, àjẹpẹ́ ń pẹ́ kàn yáwọn nù ní ẹlẹ́gàn ni yín. Gbogbo ìyá alátẹnu ju òsì tẹ́yìn náà ń jẹ káàkiri, tẹ́ jẹ ti Kírísímàsì àbí tọ̀ ìyá yìí báyìí ní ọ̀tẹ̀ ti da ojú kan méjèèjì wà ẹ̀ ní wàhálà tẹ́ mọ̀ sí káàkiri mọ́. Tẹ́ ẹ bá ti lọ́dọ̀ rẹ̀, ẹ jẹ ti kérésì ń bẹ, ẹ sì ń jẹ láti kọ́ dídì kẹ́dẹ̀ jẹ ti mòlúdì ọ̀tán àbí ọ̀tán tójúbọlé ẹran núrù. Ọlọ́run kó bá Ọlọ́run mú gbogbo yín lápapọ̀ tó tá a bá wí ẹ̀ nígbọ́. Gẹ́gẹ́ bí nǹkan tá a wá ń bá lọ, àlá Ahmada Tijani àti àwọn tó ń gbohùn àfáà méjèèjì lilisti ines kàn fi ṣe ìnájú lásán. Wóra rẹ̀ ò pé ní orí kí ló wà kí gbohùngbohùn tó ló gbọ́hùn kó tó di kó wá bọ́ ọ.
Anta ala sirati mustaqim, ìjọ wà lórí déédéé tó dọ́ lójú pé Ọlọ́run wí, ànábì rẹ̀ wí rèé? Kì í ṣe pé ní báwọn àfáà ládùúgbò wa ti máa ń ṣe é. Ẹ̀gbọ́n tí yàwọn náà pè lẹ́sìn ó lásàlátù wọn sáà lọ rí ní tó yé jù náà nù ni, nǹkan mọ́ jù náà nù, àwọn sì ń kírun, nǹkan mọ́ jù náà nù ni, kò sí nǹkan míì tó yé wọn mọ́ náà rẹ̀ ẹ̀sìn. Lèlísì iná sí wo pé kí ló wà, ipò wo lọ wà, jọ wà lórí Ọlọ́run wí, ànẹ́bí rẹ̀ wí, kí wá ní kíní ìwà ń sọ fún ọ? Só ní ọdún ní àbó ní òfílẹ̀? Só ní ọdún ní àbó ní òfílẹ̀? Tọba àti kórí ìbàjẹ́ lọ bá wà, tọba ní ọdún ní mọ́ ẹ̀sí kí ni kọya lákìyèsí. Irú ìyá yìí nísìnyí, ẹwù kéèyàn ní àyà kó sì ní ìgbójú. Ẹ̀rùn pé ìyá òun láyà ó sì lógbójú. Olóòkéwú, ọlọ́kàwé, ọlọ́mọ ọlọ́jẹ ni ọ́, ibẹ̀ lọ dàgbà sí, ibẹ̀ ló ti lọ́kọ. Eléyìí dàbí ebú ni, kì í sọ̀rọ̀ ebú o. Gbogbo kéwú tó kí ìyá òun náà ké báyìí nísìnyí, Àlùkùránì nǹkan tẹ́ bá ní kọ́ wá ka gẹ́rì tán tí wọ́n mọ̀ ká pé ìyá wa ka kùránì fún wa ká gbọ́. Ẹ dákun, kí wá ní fi yanjú ẹ̀sìn fáwọn èèyàn ń bẹ̀ wọn? Ẹ̀rí pé nǹkan kan ò yé wọn báwọn, àbí kí ló yé wọn? Yọkàn àmọ́ mú àhẹ gbọ́, àgbọ́wí, ìfẹ́ ẹnu, ọgbọ́n orí, yọkàn máa fi iṣẹ́ sìn lọ fáwọn èèyàn bẹ̀rẹ̀ ní kura. Àṣẹ bí ìran ẹ̀dín tán pàdé nù gbẹ́, wọ́n kàn máa yínú rẹ̀ bùràbùràbùrà, wọ́n kàn máa yíra mọ́nú ẹ̀ báyìí ni bọ́rọ̀ yá náà ó ṣe rí nù nínú bí tọ́jọ́ kóra wọn sí ni. Subhanallah, à ń bọ̀ wá bẹ́ẹ̀ o. So bákan náà, ìyá òun bó ṣe wà òun ní tèmi rí inú ọ̀rọ̀ rẹ̀ ní pé ní àlìjánu ti bá a múlẹ̀ jìnnà, wọ́n ti tàn án, wọ́n ti gbé e ní gbogbo, ó ti tẹ̀lé lẹ́gọ́fà nígbà tí ò sí ìmọ̀nà Ọlọ́run wí ànábì nínú ayé rẹ̀. Ó bùkátà sí rúkìá, ó bùkátà sí kọ́mọ sàtikárò àárọ̀, àsìkárò alẹ́, àsìkárò náà tó bá fẹ́ wọ́ tó lè kọ́mọ sàtikárò kálìjánu lè bá àfilẹ̀, àmọ́ tí wọ́n filẹ̀ Ọlọ́run lọ́mọ yẹ agreement tán ti wọ́n nítorí rẹ̀ bó ṣe wà wọn tó wọ́n bá ṣe bá wọn wọ̀ ọ́ kán lè bá máa jẹ́ pé rẹ̀. Ẹ̀dá wa padà sí fídíò ní ká máa wá gbọ́ díẹ̀ díẹ̀ jàre. Ẹ̀wọ́ àsìkò ọ̀rọ̀ sí òrùkọ́lá wà yìí.
Ẹ mọ́ record tí mọ́mí ẹ̀ wọn ò sí ní òjọ́ra wọn.
Ẹlẹgbà fóònù yìí pamọ́.
Wọ́n bá send ẹ̀ sí wọn bí.
Àdáni ńlá ayé àtàkù.
Muhammadu Bashir baba Dr. Ọlọmọ.
Orí mi máa ń sọ mo ní gbogbo ẹni tó bá nílẹ̀ lù yìí, àbá Àlímì ló ní. Níta àbá Àlímì bá yọ̀ǹda fún wọn ló tó tún sọ.
Gbélé yọ kàn wá jàre àfà.
Ẹ̀jẹ̀ àdọ́dọ̀ mọ́, ẹ̀jẹ̀ àwádìí. Àkùrán tó wí ni wádìí, ẹ má sọ pé bí wọ́n ṣe wí ni òótọ́ ni. Ẹnìkankan ò sì jọ́ta màmá wa yìí, mo búra pẹ̀lú Ọlọ́run kó wá bá wa.
Ok, ń sọ.
Ọ̀sọ́pẹ́ lọ́tà àmọ́ kíkọ́ pé nìkan ló wá lò wá. Wàláhì tàláhì kò rí bẹ́ẹ̀. Etí májílísì wà fún gbogbo àdúgbò yìí láti ṣiṣẹ́ dé. Ààyè ṣiṣẹ́ kan, ìyá kan ní tẹ́yìn bá kọ́ tó lọ́ máa gbọ́mọ la tí máa ń bọ́ kíní báyìí. Àwa ni a close ẹ̀ pé kò sí ní tó jọ mọ́. Aláṣọba lọ́rùn pé tó bá ti jọ mọ́ bẹ́ẹ̀ àfẹ́ ń lọ rẹ̀. Ìlọrin ìlú àlàáfíà ni. Tí wọ́n bá fẹ́ ṣe Christian kò lè máa ṣe, kò ní di lọ́wọ́. Tí wọ́n bá ṣe Islam kò ní di lọ́wọ́. Ẹ bọ́ láàfẹ́. Nígbà táwa gbọ́ ẹ̀já wọ́dọ̀ màmá wa. Bàtà débẹ̀ àbá wọn. Àtẹ̀tí tó ránṣẹ́ pé pé Islam wọn bá ṣe o, pé Christian ni o. Pé agbára rí pé àwọn lè jẹ́ ara pẹ̀rẹ̀ àwọn kábà wọn sọ àwọn náà ó sọ náà. Káwọn máa sọ tí àwọn kábà sọ náà rí pé àkàrà pẹ̀rẹ̀ àbọ̀ ẹ̀bọ̀. Àríkà àwọn yẹn kọ́ sọ̀rọ̀ a sì rí i pé àwọn kan gbé Kùránì lọ́wọ́ tí wọ́n jáde láti inú mọ́sálásí.
Náà ẹ rí i pé àfa àwọn wọn ń tẹnu mọ́rọ̀ kan, wọ́n pé àwọn ọ̀rá pẹ̀rẹ̀ ẹbọ, ẹbọ làwọn ọ̀fẹ́ ń lọrin. Ẹ dákun, ṣé ẹni tó fi kírọ́ọ̀sì sọ́rùn tí ń pe Ànábì Ìsá, àbí tí ń pe Jésù jàre, sọ́rí, tí ń pe Jésù, tó gbà wípé mẹ́ta lọ́kan ni, àbí tó gbà pé Jésù ọmọ Ọlọ́run ni, Àbí tó gbà pé Jésù ń gẹ fúnra rẹ̀ Ọlọ́run ni, ẹ dákun, kí ni ó jẹ́? Kí ni ó jẹ́? So ẹni tó bá ti wá ní sìgìdì ńlé tí ń tọ́pọ̀ sí nìkan lẹ́lẹ́bọ, àbí? Kódà ẹni tó ní fọ́tò ṣéwù lé tí ń dọ̀bálẹ̀ fún, tí ń forí kan lẹ́wájú rẹ̀, kí ló wọ́n jẹ́? Ẹni tí fọ́tò ṣéwù sọ́rùn káàkiri, kí ló wọ́n jẹ́? Àwọn yìí wọ́n ṣe ẹlẹ́bọ, àbí? Ẹ wo, ẹ kó ń di bárabàrá járe, ẹ kó ń di ẹ kó ń di ẹ kó ń di ẹ. Aláwọn ẹbọ nìkan làwọn ọ̀fẹ́ ńlọrin, àmọ́ àwọn ọmọ yín tán máa ń gbé pèsè ń bẹ, àbí? Ẹlẹ́ẹ̀fẹ́ bọ́ ńlọrin, àwọn tán lọ wẹ̀ létí odò, tán so pàrọ̀ mọ́ra, tán so ń dè káàkiri, àwọn yìí ṣe ẹlẹ́bọ, àbí? Nígbà tán ti ń kírun, táwọn mọ́sálásí lẹ̀ kán mọ pọ̀fọ̀, kán mọ lùsẹ́rẹ́ nù rẹ̀, àmọ́ wọ́n lè mọ́ ṣe wáàsí, kán mọ kọ́ àwọn ìlúkùn, kán mọ pọ̀fọ̀ ńbẹ̀ ẹ̀rá ìdá sí wọn tí ìṣẹ́ bọ. Sáwọn kí ní ọmọ sòjóró pẹ̀lú àwọn èèyàn báyìí? Àfáà kan jáde nu, yọmọ sí lẹ́kṣọ̀, yọmọ wá pọ̀fọ̀ ń bi lẹ́kṣọ̀ òun. Ìyá yìí wá kọ́ mọ́sálásí, yìí wá ń pe Jésù ń bẹ̀. Ẹ dákun, kí ni ìyàtọ̀ láàrin méjèèjì? Ẹja gbọ́. Àbí ìgbà tí àfáà Ṣàánú Ṣéwù tán ṣe tí wọ́n ń gbà wọn, àwọn lọ wá sí kan, àwọn apàdé ìyá kan bẹ́ẹ̀, wọ́n ní ìyá wọn kìíní kẹ̀kẹ́ nìkan sá pọ́n sáwọn ọ̀rọ̀ wọn lọ, àwọn ẹlẹ́bá ń gbódó, àwọn jòkó lórí odó, àwọn pa ṣùgbìrì làgìrì kìíní kẹ̀kẹ́ nìkan. Ẹlákùnrin tí wọ́n ń ṣe kìí ṣe ẹbọ, àbí? Kìí ṣe ẹbọ àti bọ̀bọ̀ ní, àbí? Ẹ̀rọ àwọn ará bíi àwọn ẹ̀rí báwọn nísìn tó Ọlọ́run kó ṣàánú wa. Ká mọ̀ pé àwọn tó ń lọ báyà wọn gan ọ̀dá nǹkan wọn, àfáà ni wọn, àfáà ni wọn, àfáà ni wọn, àlùfáà ẹ mọ̀ sóńlẹ̀.
Nípa àwọn lọ́wọ́ láti mọ́lásí yẹn, ìgbà ìjà máa pé wà innal masajida lillahi fala tad'u ma'a Allahi.
Kọ́dà àfáà wọn tó rí Kùránì kà.
Wọlé Ọlọ́run tí ẹ bá pẹ́ tó ti máa pọ́ lọ́run nìkan lọ, tó sì nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Àwọn àbá náà jáde, wọ́n gbé Kùránì wá. Ìwé lẹ́sẹ̀ àtúrí Jésù, wọn ni ó gbé ẹ pé kí ní kàtọ́ ọ̀dà a sì wá mọ́gàjì lọ, wọ́n ní mọ́gàjì wa lọ. Ẹ sọ pé bàbá wa wá wọ́n bá dé, wọn pè ní nọ́mbà wa. Bàtà ń bọ̀, àpàdé màmá wa, wọ́n sì dá wa dúró, wọ́n sì dúró. Wọ́n pè àpàdé máa torí pé à ń sáré lọ sí bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà wa ṣe kan náà ṣẹ́ta nílé ní pọ̀ bá ṣe jáde yìí. Wọn ò fẹ́ padà, wọn ò ní sọ Ọlọ́run gbé dáadáa. A sì ní padà. Ẹgẹ́ ti bí ẹgbẹ́ jí sọ́lọ́ lábọ̀ ọ̀nù. Bí tẹ́ sọ pé mo ti ṣe nǹkan ẹ̀ ẹ̀ máa bá mi sọ̀rọ̀ lórí títí. Ibi tí nǹkan yìí wà gẹ́gẹ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ níbẹ̀. Màmá wa.
Àgbà wájà àwọn èsì ìjà ìlú yìí ló tóbi lọ́dọ̀ wa gẹ́gẹ́ bí national item wa pé bíláàdì
Ìlọrin
ìlú tá a wà yìí o.
Ìlú kọ́lọ́ ẹ̀kẹ́ ẹjọ́ tóbi ní tí ẹrù póhùn ni ó jẹ́ ìpìlẹ̀ ìlú, òun ló yẹ kó tóbi. Ìlú kọ́ ló yẹ kẹ́ ẹ pé ìlú tóbi lẹ́mìí yín, ẹ̀sìn Ọlọ́run ló yẹ kẹ́ ẹ tó tóbi lẹ́mìí yín. Bẹ́sìn Ọlọ́run bá ṣe tóbi lẹ́mìí yín, ní tó fẹ́ máa dàgbàsókè nínú ìlú. Ó wáyé pé nǹkan tẹ́ gbà lérò náà nìyẹn o, kò ní jẹ́ bẹ́ẹ̀ náà o, tá a mọ̀ gbọ́n nǹkan tó ń sọ̀ nsọ.
Lè pọ̀ lóòótọ́, àmọ́ irú Ìlọrin ò sí. Torí ogun tí tẹ̀lé yìí máa ní ọ̀pọ̀lọpọ̀ ìlú mi bí kí wọ́n gbére ajá, kí wọ́n gbére nǹkan.
Sẹ́yìn yóò tí gé.
Wàlá tó ṣe tó wa. Tabari nǹkan kan tó lè padà blackmail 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 láti wọ́n pé ẹ bọ́ ẹ wọ́n bàbá ti rí wàlá tó ṣe téèyàn kóra rẹ̀ jọ lérí pé tí ò dáa ní yóò ní gbà. Bílá kẹrí ní ìlú àpọ́nlé ni padà lọ́lọ́ọ̀hún nura o. Gbogbo àwọn tẹ́sí tẹ̀lú yìí, ìmọ̀lẹ̀ Ọlọ́run wà fi tẹ̀. Inú rẹ̀ òlómi ìmọ̀lẹ̀ mímọ̀ ni tó Ọlọ́run yé wọn, Kùránì yé wọn, ẹ̀rí ayé wọn, wọ́n tó kọ̀ ìbẹ̀rù Ọlọ́run fi tẹ̀lé. Wọ́n lè fi báyìí wọ́n ti máa ṣe lọ́wọ́ níbẹ̀, ètò wọ kálúwà, ètò gbàwẹ̀ rẹpẹtẹ, ètò ṣe gbogbo ẹ̀ rẹpẹtẹ.
Ara tá à ń sọ náà nù.
Tó bá rí bẹ́ẹ̀, òun ló mú wa wá ọ̀dọ̀.
Ara tá à ń sọ náà nù, ara tá à ń sọ nù. Ẹ dákun, ẹni tó ṣe kálùwà nù yàrá àtẹ̀ntọ́ lọ síra rẹ̀ mọ́lé lórí òkè tóun náà ń ṣe ìgbélé lórí òkè tọ́lọ́ tó kó sí bóyá òkè iye àbí orí òkè àánú àbí orí òkè agbára àbí orí òkè ìmọ́lẹ̀ àbí orí òkè ògo, kí ni ìyàtọ̀ wọn?
Ẹ dá wa lóhùn, kí ní ìyàtọ̀ wọn? Wọ́n nígbà náà ànábì náà ṣe kálúwà rẹ̀, ànábì ò ṣe kálúwà. Ẹ kú òun bẹ́ẹ̀, ànábì ò ṣe kí ni o, ànábì ò ṣe kálúwà. Èyí wèé ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé nígbà tá ànábì ń lọ jókòó sí Gharu Hira, ìyàwó Aisha ní hatta ja'ahul haqq, títí tí reality, òdodo, truth tó fi wá bá nẹ́bì. Tó bá ti pé ní òdodo wá bá nẹ́bì rẹ̀ láti béèrè pé orí kí là nẹ́bì wà tẹ́lẹ̀. Èyí wọ̀nyí ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ní lẹ́yìn ìgbà tá nẹ́bì ti jáde ń bẹ̀, ìjọ padà síbẹ̀ mọ́. Nínú tá ń pè ní ìdájọ́ tá ń pè ní ìmọ̀ nasikh wal mansukh, òun ni pé ní tí kìíní kan bá síwájú, tí nǹkan mi bá padà wá dé tó wá gba àyè tó jẹ́ pé ó palẹ̀ mọ́ èyí hùn, ìṣẹ̀mí ànẹ́bì lẹ́yìn ìgbà ń palẹ̀ mọ́ gbogbo èyí tá ànẹ́bì kó tó di pé wá àyè dé. Ìṣẹ̀mí ànẹ́bì ṣe kí ni o? Ìṣẹ̀mí ànẹ́bì ó change pátápátá nígbà tí wá àyè dé. Ìwà ń bẹ lọ́dọ̀ ànẹ́bì náà, ìwà ń bẹ ẹ̀ńtà ànẹ́bì, ànẹ́bì níwà àníkọ́ṣe ìwà. Àmọ́ anything tá ànẹ́bì bá ṣe lẹ́sìn kó tó di pé wá àyè dé hùn, kò ń ṣẹ̀sìn mọ́gbà tí wá àyè dìde. Gbọ́dọ̀ ànẹ́bì ṣe before kí wá àyè tó dé, gbàtà tí wàyí bá ti dé báyìí, wọ́n ń pè yín lẹ́sìn mọ́. So ẹ má da kíní yẹn pọ̀ mọ́ra wọn. Ẹ wá wò nísìnyí, ẹ wá nígbà tí wọ́n ṣàlúwà lọ gbá, ẹ dá wa lóhùn. Àní àti kálúwà àti ká máa ṣe ìgbélé ọlọ́jọ́ 3, ọlọ́jọ́ 7, wọ́n máa ń lọ ṣe lórí òkè ni o, àbí wọ́n lọ ṣe nínú kíní kan ni o. Kíní ìyàtọ̀ láàrin méjèèjì? Ẹ̀yin ń pe orúkọ àlìjẹ̀nú tẹ́ ń pè lórúkọ Ọlọ́run, àwọn náà láwọn fèdè fọ̀ táwọn náà ń pè. Kí ní ìyàtọ̀ rẹ̀? Méjèèjì náà láàjọ mọ̀ túmọ̀. Àwọn ọmọ láwọn mọ̀ túmọ̀ tí wọ́n bẹ̀ kán wá ká létí common sense báyìí ká gbọ́ ẹ̀ ní ìtumọ̀ kan tí ń já sí. Èyí tẹ̀yìn náà ń kà ya ságíságí tẹ̀yìn náà ń kà káàkiri, òun náà ní ìtumọ̀ lédè Lárúbáwá náà. Kí ní ìyàtọ̀ rẹ̀? Tẹ̀bá sì jọ dé, ẹ lè pàdé nǹkan, ẹ̀rí nǹkan, ẹ̀mú wọn mú yín ìrìn àjò, àwọn náà sọ bẹ́ẹ̀, yín náà sọ bẹ́ẹ̀, kí ní ìyàtọ̀ yín? Tán bá lọ tán bá bọ̀, wọ́n mọ̀ rí kára bí ọmọ ènìyàn mọ́ sí báyìí báyìí ní o ṣe sí sàrà báyìí, sẹ́yìn náà ṣe báyìí, bẹ́yìn náà ṣe bẹ́ẹ̀, kí ní ìyàtọ̀ yín? Fàháólì rìjálù ala mithli hali, àwọn tó yí wá ká, ẹni tẹ́ fẹ́ gba nǹkan lọ́wọ́ yàn, irú tí ń bẹ lọ́wọ́ rẹ̀ iná ní bẹ lọ́wọ́ ti yín náà.
Màmá wa kájọ sọ ká fi wá máa ibi wọn bí lọ́ọ̀gì sínú tí wọ́n wù, Ọlọ́run kò já ara yẹn pẹ́. Afáwa onísùúrù tó jọ ọmọ màmá wa ìkíló kọ́ yín?
Ẹni sùúrù.
Ọlọ́run bá ṣàlékún orí bákọ́lá nẹ́bí. Ẹ ní kú mọ́ màmá náà lọ́wọ́. Ẹ ọ̀rẹ́ bàbá yà sí ni.
Kí ló kọ́ sí?
Ọlọ́run jẹ́ iná máa ń
Sábàsá.
Ọlọ́run ṣàlékún orí gbogbo wa. Màmá wa, bísímìlá.
Asalatu fanabi.
Sallallahu alaihi wasallam.
Bùgátì wọ́n ti a máa ti lọ jìnnà bí ẹ̀rí báwọn ara ń tàn sọnù. Tá a bá wí, Ọlọ́run pé àwọn obìnrin waqarna fi buyutikunna, ẹ jókòó lé yín. Àǹkan ní à ìjòkó lébi tá láyé dè yìí, sóbìnrin ní ṣiṣẹ́ tí kò ní ṣe wàhálà tí kò ní jẹun. À ṣe bí wọ́n sábà kọ́ mọ̀ ṣe ṣìnà ni, obìnrin tó bá sí tẹ̀sán ní ṣe ṣìnà náà, ṣé ìyá yìí náà báyìí ṣìnà lòun náà ń ṣe? Ìbáṣe kó bá gba ilé ọkọ rẹ̀ jókòó tó tẹ̀lé àṣẹ Ọlọ́run, ṣé ẹ dákun, ṣé yọ gba ìgbé kú tó gbà yìí? Ìgbé àgbákò Ọlọ́run tẹ́ yọ gbà, ṣé ìyá wọn gba arúgbó tó gbà yìí? Níbo ni ó ti gbà? Níbo ni ó ti rí? Ẹ̀wọ̀n kan ẹ̀yẹ̀ ń bá nẹ́bí. Wallahi, ara lọ ni wọ́n ṣe jàmbá, wọ́n ṣe èrú o. Gbogbo àwọn àfáà tán káàkiri, wọ́n ṣe èrú o. Ẹ fi dágbọ́n lulẹ̀, ṣé ń bẹ̀rù rẹ̀ ní àbí kíní kílẹ̀ ń sá fún lára rẹ̀? Ẹ tú àsàlátù rẹ̀ ń ká, ń sì ń gbẹja, ń gbomi bẹ́ẹ̀. Ìyá kan wá lọ kóra rẹ̀ sẹ́yìn ìlú, kì í tún ṣe gbòòrò lọ́rùn, ẹ̀yìn ìlú ló tún lọ dúró sí o. Ẹ wá ń lọ dá aláàmú, ẹ lọ fìtínà rẹ̀. Torí yàtọ̀ láàrin dákúmọ̀dà tí yá ìbáyìí mi ọmọ òun náà mọ nígbà náà pé kọ́ lọ wákàrà kéńgbé kó tó 99 kalẹ̀ kó kó sínú rẹ̀, ògùn ṣẹ́gun ọ̀tá kọ́hùn. Ẹ èrè yìí ń sọ ẹ̀dẹ́ mọ́ra nígbà tí bá ti ń kí àwọn àgbàlagbà, tí bá ti ń sàpọ́nlé oníkálukú, tí ń fáwọn nǹkan ní nǹkan, tó ń fáwọn nǹkan lówó, ní sì ń pè ọ̀dọ́ wọn àbálágége.
Ọmọ bàbá alágége àbí? Ẹ dákun torí Ọlọ́run, ǹjẹ́ irú tí Jákèmọ́lù ń ṣe òun ọ pẹ̀lú dáwà Sheikh Adam, sọ pẹ̀lú mọ́nájì Sheikh Adam? Ṣe bí àfáà ìyá sàlẹ̀ àti ń dọ̀wọ́ ní àbí àfáà ìyá Fúlàní dàrí Sheikh Adam ìyá Fúlàní, ṣe bí wọ́n ka mọ́nájì Sheikh Adam dọ̀wọ́ ní, ṣé wọ́n ka àsàlátù gbomi gbẹja náà sí ni? Ẹ mọ̀ nípa àwọn condemn àbí? Eléyìí sọ̀rọ̀ condemn. Ẹja dènà aburú ni, ẹja dènà aburú ni. Gbogbo tí ń lídìí sí ká máa dènà rẹ̀ ní. Tí ọba sì kù lára Jákèmọ́lù kíkìn kíkan tí òjò kóun náà ti dà pọ̀ mọ́ kìrìsìtẹ́nìtì bí ìyá yìí, wọ́n lápò òun lọ lé kéwú díẹ̀ ní o, nígbà tí ayé Ọlọ́run ò rí yàtọ̀ rẹ̀ o. Tó bá sì kù lára Jákèmọ́lù yìí pé ní òun sì ń pa àwọn ọmọ yahoo ò ní wọná ni, tí ètí ìpé kírísítẹ́nì ò ní wọná, tí ètí ìmọ̀ sọ pé níbẹ̀nu kìrìsìtẹ́nì tí ó wà lìjẹ́ náà, tí ayé ọba rírú nǹkan bẹ́ẹ̀ tó wọ́n bá ráì dá sí, ṣe é mọ̀ pé ní ọlá àkókò sílẹ̀ fún ìyá yìí ni. Aburú ẹyọ kan náà ni o, oríṣiríṣi aṣọ ní máa gbé wọ̀ ni o, ẹ lákìyèsí o. Ìyá máa sọ̀rọ̀ rẹ̀ tó jàre.
Yíyìn ànábì èsì. Ọlọ́run tẹ́ rí yẹn, ó dáa púpọ̀. Dídá rẹ̀ tó wá dáa.
Àti bá ayé débi pé ní ayé ọ̀ka ọ̀rọ̀ Ọlọ́run rà níbi síyàn létí mọ́. Àwọn motive, àwọn ọ̀rọ̀ tó mọ́, àwọn ọ̀rọ̀ tó wà captivating, àwọn captivating words, àwọn motivation, àwọn ọ̀rọ̀ tó máa motivate yàn, òun náà ń sọ ẹgbẹ́ nítorí pé Ọlọ́run ọba dáa kúkọ̀ nífà. Ó ní wọ́n sọ fún apẹ́jà lọ́wọ́ àánú sandini ní mítà àwọn ràgó abẹ́rẹ́ jẹ́nu ni wọ́n sọ lẹ̀.
Lẹ́nu kọ̀ọ̀kan wọ́n máa rí láyé. Àìní rí dídọ́ Ọlọ́run kò ní fi kángun ọ̀rọ̀ ẹnìkan. Lóòótọ́ ni mo wà nílé tí ọmọ pè mí, àwọn àbá àti wà ní mosque. Mo ní kí ló dé? Wọn ní wọn kà béèrè yín pé àwọn gbọ́ pé wọ́n ní mẹ́ta lọ́kan. Mo bá kàn tiẹ̀ rẹ́rìn. Ọdún wo látò wá parí mẹ́ta lọ́kan yìí? Ọ̀dà ẹni kan dúró tèmi náà ń bọ̀. So mo lè gbẹ́ wò ní kọ́ mọ̀ kan wá gbé mi. Bá a ṣe ń bọ̀ la pàdé ara wa. Ẹ jẹ́ ká fẹ́ kankan lọ. Tógun ẹni bá dá ni lójú. Ẹ rí i pé mi náà.
Pẹ̀lú ìfọkànbalẹ̀ mo fi bá yín sọ̀rọ̀, tí ń túmọ̀ sí pé ẹni Ọlọ́run ọ̀ránṣẹ́ kan kì í dúró pé kí ló fẹ́ ṣẹlẹ̀.
Ẹ gbọ́, ìyá wọn sọ pé ní bóògùn ẹni bá dáni lójú àfi gbárí, ẹni tọ́lọ́run ọ̀ránṣẹ́ kìí dúró kí ló fẹ́ ṣẹlẹ̀. Kọ́dẹ̀ tọ́lọ́run bá ránṣẹ́ kọ́mọ́ dúró kí ló fẹ́ ṣẹlẹ̀ gẹ́ pẹ̀lú. Ẹni tọ́lọ́run bá ránṣẹ́ kọ́mọ́ dúró kí ló fẹ́ ṣẹlẹ̀. Fákùtù hídrọ̀kùn, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Èyí ń jẹ́ pé tọ́lọ́run bá ránṣẹ́ nínú àwọn ọ̀rọ̀ tó máa fi tanra yín náà nù. Àwọn èyí tí mi ti ṣe sàkún ọ̀rọ̀ náà, mi ti ṣe sàkún ọ̀rọ̀ ìdálọ́ sàkún ọ̀rọ̀ yẹn.
At least èmi tí mo 11 years báyìí. Orí òkè Sóbínà kọ́ gbé mi sí tí mo ti ń jíṣẹ́ fọlọ́.
Àwọn wo ló gbé yín síbẹ̀? Ìyá, ẹ máa dáhùn béèrè. Àwọn wo ló gbé, ta ló gbé yín síbẹ̀? Orí òkè Sóbí, ta ló gbé yín síbẹ̀? Ẹ̀ ń jíṣẹ́ fọlọ́run. Ọlọ́run wo lẹ̀ ń jíṣẹ́ fún? Ṣé Ọlọ́run ẹ̀ bá ń fọbọ́ ni? Ó ní ẹ̀ bá ń fọlẹ̀ ni? Ṣé sánmọ̀ lọ́yà ló ní kẹ́ wá dí ni? Àbọ̀yàn yín bíríkìlẹ́yà, àbọ̀yàn yín housemaid? Iṣẹ́ wo lẹ̀ ń jẹ́ fọlọ́run? Iṣẹ́ wo lobìnrin fẹ́ jẹ́ fọlọ́run tí ó gbé láti inú yàrá rẹ̀ lọ sórí òkè ibìkan àbí lọ sádùúgbò bòmíì? Iṣẹ́ wo lobìnrin jẹ́rú ẹ̀ nínú ẹ̀sìn Islam lọ́wọ́ àdàbẹ́sìn wo? Ìròrí Kìrìsìtẹ́nì ti tó, èṣù ti tọwọ́ bọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó ti rò ó bó ṣe wù ẹgbọ́rọ̀. Orí òkè Sóbí náà kọ́ gbẹ̀hùn sí, àwọn fún yín location. Abẹ́rẹ́ rí kísà báyìí. Àwọn yóò sì mọ sọ̀rọ̀ wà pé ní àbí ẹ wo ìláyà, ẹ wo bí èèyàn ṣe ní àyà sọ́lọ́run. Orí òkè Sóbí náà kọ́ gbẹ̀hùn sí tóun jíṣẹ́ fọlọ́run. Iṣẹ́ wo ló ń jẹ́ fọlọ́run? Ta ló rán ọ?
Ṣé bí àwọn kọmíṣánná yẹn ṣe ń béèrè presence lẹ́mọ̀ béèrè tí mo fún yín ni? Tó mo gbádùn bọ́n ṣe rọra ń béèrè yẹn, mo gbádùn àwọn àfáàtà bá ń bẹ̀ náà. Báyìí lẹ ṣe ní ìgbà tẹ́ni báyìí ó ṣe wá rí báyìí, iṣẹ́ kílẹ̀.
Ẹ dákẹ́ bá ń bìyá yìí nígbà tí bá ń ṣe píríọ̀dù lọ́wọ́.
Ọlọ́run tóun náà gbà pé mímọ́ lọ́lọ́run, tóun bá ń ṣe píríọ̀dù lọ́wọ́, ṣé màláìkà mọ́ ṣé ohun tí mo gbọ́n sánwọ́n wà bí wọ́n wá iṣẹ́ ànígbà tí ń ṣe píríọ̀dù lọ́wọ́, bóòlù àwọn mẹ́sẹ̀jì ń ṣe mọ́ jẹ́gbà náà? Irọ́ lásán, irọ́, irọ́ tó wà ń wòwò tí ò rí èèyàn dá sọ̀rọ̀ àìgbọ́rọ̀. Wọ́n jíṣẹ́ fọ́lọ́run lórí òkè sóbí wàlẹ́ àwọn sọ́jà àti àwọn àdúgbò sóbí ìgbàgbà wà ń bẹ̀ṣà, torí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà gan tó Ọlọ́run kó ṣàánú wa. Ayọ́kàn mọ́ gun orí òkè káàkiri, ẹ̀kàn mọ́ lọ máa hánjẹ ara yín síbẹ̀, lọ hánjẹ ara yín sórí òkè kan. Òun jíṣẹ́ fọ́lọ́run. Iṣẹ́ wo ló ń jẹ́ fọ́lọ́run lórí òkè? Ta ló bọ̀ sọ̀rọ̀ orí òkè? Ẹ́n?
Kọ́ bẹ̀rẹ̀ kí ló sún yín débẹ̀ bọ̀ so àbí kí nǹkan máa rìnrìn àjò tèmi bẹ́ẹ̀ ti fẹ́.
Ẹ ṣàlàyé tó bá ṣe àwọn àbí. Ẹ má àlàyé náà ká má ṣe kúrò náà.
Ọ̀dà
Ìdí ni pé nǹkan báyìí ní í ṣe tó sì mọ ìmọ̀ sí ni ọ̀nà báyìí ní rìn.
Èmi èé ṣe mẹ́ta kan. Mùsùlùmí lèmi náà ló kọ̀ mí jẹ́, ọmọ Ìlọrin ni mí. Ọmọ ọlọ́jẹ̀ mo ti lọ́kọ, ọlọ́jẹ̀ náà ti bí mi. So ọmọ Ìlọrin tẹ̀ ni mí.
Ẹgbọ́n ìyá òun ní mùsùlùmí lòun wá nígbà tí yóò tí ì mọ nǹkan tó lè gbìyàn kó ní Islam, ara ìmọ̀ kan tó kọ lórí àwọn ìyá yìí náà nù ni. Ó ní mùsùlùmí lòun, Ámìnà lòun jẹ́. Ìyá yóò mọ̀ wípé ní béèyàn bá ń jó kọ ó kọ lárúbáwá, kò túmọ̀ kó jẹ́ mùsùlùmí. Ọmọ Ìlọrin sì ní mí, ó túmọ̀ kọ́ ọmọ Ìlọrin mọ́ jẹ́ kèfèrí, kọ́ mọ́ jọ́tọ̀ Ọlọ́run ni. Ọmọ Mọ́kà kan jọ́tọ̀ Ọlọ́run, ọmọ Mọ́kà kan jẹ́ kèfèrí, ká máa sọ ọmọ Ìlọrin sàlẹ̀ sàlẹ̀ lọ́run lónìí. Bàbá àmọ́ sọ̀rọ̀ rẹ̀ sójà rẹ̀ ẹgbọ́ ọmọ ọlọ́jẹ́ lòun, ẹ máa gbọ́.
Ọ̀sàdédé lèmi náà kàn bá ìlà lọ́wọ́ mi rẹ́ni tó kọ́ mi láàfáà tí mo gbọ́wọ́.
Ẹgbọ́rọ̀ ìyá onísàdédé lòun bá ìlà lọ́wọ́ òun ọmọ ẹ̀ńtọ́kọ́. Irú ọ̀rọ̀ báwo òpònú ní máa ń sọ bẹ́ẹ̀. Àtẹ́wọ́lábálà àmẹ́ni ọkọ̀ ọ̀rọ̀ òpònú nù. Ẹni tó bá gbọ́n yọmọ ìgbé Ọlọ́run tó dáhùn lọ́kọ́. Èyí ṣe tí àtẹ́wọ́ wà dẹ ìlà àtẹ́lẹwọ́ lásán wà dẹ tí ọmọ ẹ̀ńtọ́kọ́ oṣù mẹ́ńtọ́ dá ọ. Àwọn àṣà tí ò dáa, àwọn ọ̀rọ̀ tí ò wọlé, ìyá mọ́ sọ bótibóti rẹ̀ sọ eléyìí sọ̀rọ̀.
Pé alásàlátù kan lèmi náà wà lábẹ́ rẹ̀ tẹ́lẹ̀. Táàjọ́ ń sàṣàlátù tó wá sọ mí lámìíra sí ọ̀rọ̀.
Èmi ti sọ lẹ́ẹ̀kan, alásàlátù náà tí wọ́n ń dálẹ̀ káàkiri ayé òun tán kó àwọn èèyàn jọ òun 419 nípìnlẹ̀ rẹ̀. Á jalè, á jẹ àwọn èèyàn, á náwó wọn lọ́nà tí ọ̀tọ̀ nípìnlẹ̀ ẹ̀. So ìtọ́ bá jẹ́ afẹ́ lu jìbìtì, afẹ́ pawó èèyàn lọ́nà tí ọ̀tọ̀, afẹ́ máa rẹ́ àwọn èèyàn jẹ, kò nídìí à ń lọ ọkọ̀ ń bì kankan, wọn nílé ẹ̀kọ́ rẹ̀. Ilé ẹ̀kọ́ ọ̀rọ̀ láyé ò ní gbọ́ gbogbo nǹkan náà máa ń kọ́ fa, àmọ́ irọ́ ò ní gbọ́ gbogbo nǹkan náà máa ń kọ́, àmọ́ jìbìtì kò sí ilé ẹ̀kọ́ rẹ̀. Gbogbo nǹkan náà máa ń kọ́, àmọ́ 419 gbájú ẹ̀ kò sí ilé ẹ̀kọ́ rẹ̀ wà ní. Ìyá nígbà náà wọn jẹ́ àṣà láti kankan, kọ́dà wọn ò fi wọn jà mìíràn rí, àbúrò àmìrábò àmìrábò àwọn tó fi ń jà mìíràn kún tara yìí. Wọ́n bá fi ń jà mìíràn kún tara yìí, nǹkan sí wo 100 kọ́dà mẹ́wàá 100 ní ọ̀sẹ̀lẹ̀.
Mi ní wòlíì Kírísítẹ́nì kan tó wá ní kí n kúnlẹ̀ ọ̀pá rè.
Kò di dandan.
Sáàmù tó mọ kàrí kò sí ọ̀rọ̀ ayé. Àmọ́ mò ń wo ìránṣẹ́ yìí lọ́wọ́ wà lọ́mọ.
Torí wípé nínú sáàmù gan tó ọfẹ́ kan ní tí àìfẹ́ kan tó pé ní kán fóun kó wọn mọ kàún gan, ní tẹ́ ẹ fi ń ṣe yìí kò sínú sáàmù náà fúnra rẹ̀. Ànábì Ìsá lọ́lọ́run lóhun fún. Wa rasulan ila bani Isra'il anni qad ji'tukum bi ayatin min rabbikum. Àwọn ohun àmì yìí, èmi kọ́ mi ò ní nǹkan tí ń máa ṣà tí ń máa pè tí ó máa fi dì bẹ́ẹ̀. Ìyá yìí ni wọn ò fóun sáàmù kan, wọn ò fóun lọ́pàá kan. Ẹ̀gbọ́n yìí ní fásọpà Musa nù o. Àwọn afáwọn náà sì jòkó wọn àráwọn kìíní wọn yanjú ní ọ̀rọ̀ rẹ̀, ọ̀tọ̀ ibi tán gbọ́rọ̀ náà sí. Wọ́n tíráì náà, wọ́n gbìyànjú. Naam, jazakumullahu khairan wa hadahum ila siratal mustaqim. Ọlọ́wọ́ san wọ́n lẹ́san dáadáa, á sì fún wọn mọ̀nà tọ́tọ́. Ẹgbọ́n tí ayé ń san lẹ́nu, wọn ò fóun sáàmù kankan. Ìránṣẹ́ yìí lòun wò lọ́wọ́. Ẹgbọ́ wọ́ọ̀dù ìránṣẹ́ tẹ́ ẹ̀ bá máa yanjú ẹ̀ láwùjọ mùsùlùmí, àgbọ́ yóò dì tí wọ́n mọ̀ fún náà rèé. Kí ni túmọ̀ rọ̀súùlù? Kí ni Yorùbá ń tú sí?
Kí làgbọ́yé wa ńlẹ̀ Yorùbá tá a bá pé ìránṣẹ́ nìyí? Ìtumọ̀ ìránṣẹ́ òun ni pé ẹni tó lè ríran sí yàn, ẹni tó lè predict nǹkan fún yàn, ẹni tó lè sọ future fún yàn, ẹni tó lè sọ nǹkan tí ń ṣe yàn, ẹni tó lè bá yàn bí yà nira tó bá kọlù yàn, tán pè ní ìránṣẹ́ lọ gbọ́. Ìyá wọn ní ìránṣẹ́ yìí lòun wò lọ́wọ́, ọtí ẹ̀ ti da àti bí gbàṣẹ́ òṣàṣì ní bẹnu ayé tí wọ́n á wòlíì fún kálukú pé lágbájá wòlíì ni ọ́, lágbájá wòlíì ni ọ́. Ẹ gbọ́, ìyá náà ṣe kí ni? Ìyá náà bá há ránṣẹ́ alákàmọ́ bínú bá tìrì mí lò wọ́n bá báńkì wa. Ìyá náà ṣe kí ni? Òun náà bá há ìránṣẹ́ lápè ó kú ti fẹ́ ṣe rẹ̀ múlẹ̀ fún yín. Ó ní òjíṣẹ́ Ọlọ́run lòun lọ́dà bí àbí ìyá. Báwo ló ṣe? Bàbá bàbá lórí ibi nígbà yẹn. Bàbá ti ń jà lórí nígbà yẹn. Náà àfikọ́ lọ́wọ́ ṣàánú wa, nǹkan tá à ń bára wa sọ náà nù. Ẹ gbọ́, ó ti pọ̀ lára ìyá náà débi pé ní ẹgbọ́ tó wí, ó ní ìránṣẹ́ yìí lòun wò lọ́wọ́. Ìránṣẹ́ wò? Ìránṣẹ́ ni. Wọ́n sọ lẹ́ẹ̀kan lélẹ́yìí sọ̀rọ̀ ìbò tí máa sọ ń sọ.
9 months èmi ti gbúròó Ọlọ́run.
Bọ́n mo fi ń yí ọba náà jọ náà pé.
Ẹ gbọ́, ẹ wà lọ́mọ 9 months tàbí kí ni lòun ti ń gbọ́ ohùn Ọlọ́run. Àà, gbọ́ ohùn Ọlọ́run, gbọ́ ohùn Ọlọ́run, Ọlọ́run èwo? Ọlọ́run èwo? Ọlọ́run èwo ló ń gbọ́ ohùn rẹ̀? Àà, kí làwọn eléṣẹ́ ìgbà yìí ní sí pé ẹ̀rí pé láti tí mo sọ lẹ́ẹ̀kan náà, àìmọ̀kan ọ̀láyà burú ni tán bá ní kí mùsùlùmí ọkọ̀ ẹ̀kọ́ ọmọ kọ́kọ́ ìmọ̀ kọ́kọ́ ìmọ̀ gbogbo ẹ̀yin karambà ní tẹ́lẹ̀ kí yín bá ṣe súfí kọ́ dé lọ́hùn kọ́ ọmọ bọ́lọ̀ sọ̀rọ̀, aburú tẹ̀ ń dá lẹ́rìí o. Ìbáṣepọ̀ àwọn ìyá yìí wọ́n lọ kọ́ ìmọ̀ gidigidi tó wọn pa àwọn ọ̀rọ̀ bú lẹ́nu súfí káàkiri yìí, ǹjẹ́ yóò mọ̀ tó pa náà òun gbóhùn Ọlọ́run? Ẹ máa gbọ́, lóun gbóhùn Ọlọ́run, òun fọlọ́run lésì padà.
Èmi náà mọ̀ ṣiṣẹ́ fọlọ́ ó ní tẹ̀sí mọ̀ sí. Ṣé mo kéwù? Mo kéwù.
Lọ́dọ̀.
Ìyàwó mi kú 15 days nìyá ti jáde láyé.
Ẹ̀wẹ́dọ̀, ẹ gbọ́, oníṣòwò kéwù ni pé bóun ó sì máa jíṣẹ́ Ọlọ́run, sóhun kéwù ni òun ò kéwù. Ẹni tó fẹ́ jíṣẹ́ Ọlọ́run, tó fẹ́ jíṣẹ́ Allah, tí ò ní jíṣẹ́ èṣù, ẹni tí ó jíṣẹ́ èṣù kò ní ìdíkọ́ kéwù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí ó jíṣẹ́ èṣù kò ní ìdíkọ́ lẹ́nìkan tí ó tọ́ sọ́nà. Àá, tó bá ti lè máa gbé làákàyè lẹ̀, kọ́ mọ fọ́lù làákàyè rẹ̀, bùkátà ti bíyá lọ́kẹ́sù tiẹ̀, wọ́n kàn máa tọ̀ sí i, yóò sì máa jọra wọn lọ.
Mi mọ nǹkan kan kó
Ẹ gbọ́.
Mo sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run nígbà yẹn.
Ẹ gbọ́.
Àmọ́ àwọn
ọtí ẹ̀dá báwọn Ọlọ́run bèbí Kingsway, Ọlọ́run bèbí ike, àwọn á Yorùbá ti bàjẹ́ pẹ̀lú Ọlọ́run jù. Allah, Yorùbá ti bàjẹ́ pẹ̀lú náà ní Allah jù. Èsì Yorùbá nìkan lómi náà bàjẹ́ gbọ́rọ̀ àwọn ní kí Ọlọ́run kò lè ṣeé ṣe. Èwo ní jẹ́ bẹ́ẹ̀ níwájú ta ni? Ọgbọ̀n tó lọ wí ni Ọlọ́run ni wa in yakfur biha haula qad wakkalna biha qawman laysu biha bikafirin. Àwọn ànábì Ọlọ́run gangan, àwọn ànábì Ọlọ́run gangan tó lọ́run rán, kìí ṣe wo òkúrọ̀ àtàwọn bíi tiẹ̀ yìí. Ọlọ́run kà wọ́n, ọkà wọn látọ̀dọ̀ Ànábì Nuh, ọkà Ibrahim, ọkà ogun wọn látòkè délẹ̀, ọkà Ismail kún, ọkà Yakuba, ọkà ogun wọn. Ọwọ́ ni wa in yakfur biha haula, báwọn eléyìí bá sọ wípé ní iṣẹ́ tá a ní kí wọ́n lọ jẹ́ yìí, báwọn ò ní jẹ́, wọ́n sì kèfèrí pẹ̀lú ẹ̀. Qad wakkalna biha qawman laysu biha bikafirin. Ọlọ́ni àà àti àsáyìn rẹ̀ àti àsáyìn àwọn míì fún tó ṣe wípé ní àwọn ò ní báwọn ọ̀jẹ́, wọn ò ní báwọn ṣe kèfèrí pẹ̀lú ẹ̀. Nígbà náà Ọlọ́run kò lè ṣe iṣẹ́ Ọlọ́run wo àlésù lọ tọwọ́ bọnú ayé ìyá yìí, ó ní ìdírúkíyà gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan. Gbogbo àwọn tán jòkó tì náà nígbà tó gba àwọn àbáyàsí lọ́wọ́ àmbẹ́ ìmọ̀ tẹnu àbáyàsí bó ṣe wà wọn, ìmọ̀ tẹnu mọ́ dáadáa. Mo sọ̀rọ̀ kan jọ̀wọ́ ní mo ṣe mistake ń bẹ́ ìmọ̀ pé mánà afẹ́lẹ́lẹ́hùn ni Ọlọ́run jẹ́ kó sáàbù sí mi lọ́wọ́ ńgbà míì.
Àbí kọ́ sáfù sí ìdẹ̀sìn rúngbà míì mánà fẹ́ tó sọ ńgbà kan gbà náà bọ́lọ̀ mánéjì ayé òun ọ̀gbẹ́ kan báwọn fóun ni tí máa fóun ni ìsọ mi sì mú yóò ní agbára ju mú ẹsẹ̀ bí fídíò òun lọ, torí pé ó ti rí Ọlọ́run fi jù. Nígbà tóun bá sọ ń dọ̀hún náà wípé ní Ọlọ́run mánéjì ayé, ṣé ọ̀há ti yá yìí lẹ́nu láti sọ wípé Ọlọ́run kò lè ṣeé ṣe? Lọ́jọ́ tó wùyẹ́ ní ìhun sọ tiẹ̀ pé Ọlọ́run mánéjì ayé, òun súfì wò lọ jáde, wọ́n pè hey hey, ìsọ àkíkà náà nù, ìsọ máa fọ Ọlọ́run, ọmọ Ọlọ́run náà nù. Ìyá ìwà kóhun sọ pọ́lọ́run kò lè ṣeé ṣe, wọ́n fi hàn wòran ẹ mọ̀ nsọ, ìyá mọ̀ nsọ pẹ̀lú bótibóti rẹ.
Jẹ́ iṣẹ́ yìí wọ́n ti kú. Inú ẹni tí ń bẹ lẹ́nìkan torí wọ́n tó ìpàlẹ̀ mẹ́ta tán jẹ. Á ìyá Ọlọ́run, èmi ọmọ àgbẹ̀ lẹ́ ń pè mí, ó rò pé wọn ò rí nà. Nígbà tó ṣe pé Ọlọ́run mọ sọ bí mo ti fẹ́ ni tó bá dẹ̀.
Ó wù mí kí Ayọ̀ dákọ àwọn tó ní wọ́n ti kú àtàwọn tán wà nínú ayé tí wọ́n wá ń jíṣẹ́ fún un wípé wòlíì Ọlọ́run ni, tí wọ́n ń jíṣẹ́ fún un wípé òjíṣẹ́ Ọlọ́run ni, kó dákọ wọn ká gbọ́. Ó wù mí kó dákọ wọn, àwọn wo ni wọ́n nú èèyàn, kí lẹ́sìn wọn? Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì ni, àṣé wọ́n sọ yín nù ni. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì bá làwọn tí wọ́n sọ fún yín pé òjíṣẹ́ Ọlọ́run àbí wòlíì ní yín, wọ́n sọ yín nù ni o, wọ́n sọ yín nù dáadáa dáadáa tí èsì kékeré. Tó bá wá ṣe wípé ní mùsùlùmí náà bá ní wọ́n, mùsùlùmí aláìní kan ṣe, mùsùlùmí tọ́rọ̀ òye wọn, mùsùlùmí tó ponú, mùsùlùmí àpọ̀dà, òun náà ni wọ́n jẹ́, wọn ò lè jẹ́ ju méjèèjì òun náà lọ. Àbí àwọn shayatinul insi wal jinn, àwọn tó ṣe pé ní èṣù ń gbé ayé wọn, ń gbénú ọpọlọ wọn sí ọlá ni, ọpọlọ wọn ní ààfin èṣù. Wọ́n láwọn kan ti kú nú wọn, àwọn kan kú nú ayé, àwọn yẹn ẹ̀dá kọ ẹ kẹ́ béèrè ó kọ wọn, ẹ kẹ́ béèrè ó kọ wọn, ẹ̀yin tẹ́ lọ jòkó mbẹ́.
Sọ kò sẹ́ni ó lè yí lọ́wọ́ ẹ̀, torí pé Ọlọ́run ló lágbára ju gbogbo òun lọ. Nígbà tákòókò sì tó, mo lọ dúró lérí òkè, bó ní mo wí bó Ọlọ́run.
Ẹ gbọ́, nígbà tákòókò tó, òun lọ dé lórí òkè. Wọ́n ní pé wàlíì ní ọ́, àbí àwọn ò dispute wípé ní bẹ́ẹ̀yẹn bá jẹ́ mùsùlùmí kìí ṣe wàlíì Ọlọ́run. Ẹni tó bá ti gbọ́ Ọlọ́run ọba gbọ́, Allahu waliyul ladhina amanu. Àmọ́ tẹ́ ń tú wòlíì sí ńlẹ̀ wá ń bì yìí, ẹ̀ irọ́ irọ́ irọ́, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Irú àwọn tán pàdé ìyá yìí, tán pàdé ẹ̀ lásán lásán náà ní pé wòlíì ni. Àwọn èèyàn ti láìkì jẹ́rìí èké jù. Tí òye bá ṣe mùsùlùmí, nǹkan fẹ́ sọ ayé ìyá yìí dà ni wọ́n ti rí ìsọdà pẹ̀lú ìrọ̀rùn yìí. Tán bá jẹ́ mùsùlùmí, jàǹbá tán fẹ́ ṣe fún inú ayé rẹ̀ àti tán fẹ́ ṣe fálùmọ̀ nẹ́bì, òun náà ti ṣe pẹ̀lú ìrọ̀rùn inú ayé rẹ̀ yìí. Nígbà wọn dùn wá pé irú rẹ̀ ni wọ́n lò ní, irú ìyá yìí ni wọ́n lò. Níta wà ń sọnù ọwọ́ nígbà náà pé òun wá gborí òkè lọ. Tá ń júwe orí òkè fún ọ ìyá, tá ń júwe orí òkè fún yín tó ní ẹ máa lórí òkè? Tá ń sọ fún yín pé orí òkè ni ẹ máa lọ? Ẹ wá dọ̀hún pé bó lẹ́tì máa jẹ́ àwọn tó wá gbọ́hùn Ọlọ́run, àà ẹ̀tún wá gbọ́hùn Ọlọ́run pé ẹ̀dọ̀hún lórí igun bí yìí náà. Ẹ bá a sọ fún ẹ mufti àwọn àṣà irọ́ àbí kí náà pè wọ́n àtàwọn tó kù wọ́n tẹ̀ ń bọ́lọ̀ ń bẹ káàkiri. Ẹgbẹ́ ti bíyá báyìí, bùkátà ti bíyá. Ọlọ́run ó pàdé ìyá káàkiri gbogbo tí ìyá ń lọ ní ti pàdé Ọlọ́run, ó tún lọ pàdé ẹ lórí òkè. Wọ́n ní mítì níbẹ̀ kọ́ wọn, wọ́n píkì déètì kọ́ wọn, wọ́n ṣkẹ́dù táìmù síbẹ̀. Nígbà tó ṣe pé nínú ìgbàgbọ́ tí gbogbo ibi lọ́lọ́run wà, ìyá tó lọ bọ́lọ̀ lórí òkè, àbí ó ti dáa. Ìyá yìí mọ̀ sólẹ̀.
Pé lọ
Pé lọ dúró lérí òkè sóbì.
Wọ́n lọ pè mí Ọlọ́run lọ́sàn-án, wọ́n lọ pè mí láàárọ̀, èmi ọmọdé olóhùn. Ó sì dúró ń bẹ àwọn Kìrìsìtẹ́nì
dìde first time tó kọ́kọ́ dìde ògbó àwọn Kìrìsìtẹ́nì.
Àwọn náà
Wọn ni pé nígbà tí àwọn èèyàn tó ṣe ó wá rán mi sí yín, ẹ lọ ṣe báyìí, ẹ kàn ṣe nǹkan báyìí, nídẹ̀ rí bẹ́ẹ̀. Eléyìí ni ìyàmọ̀ wa dúpẹ́ ntẹ ọ̀rọ̀ tẹ́ sọ fáwọn bó ti rí náà nù. Láti bẹ̀ ìjọ yẹn ń kún díẹ̀díẹ̀ lérí òkè.
Ẹgbọ́ ìjọ.
Àwọn Kìrìsìtẹ́nì gbéra pé
Ẹ̀dọ̀ Kìrìsìtẹ́nì gbọ́n orogún òwò dénú ìwọ́tọ̀ ọ̀lọ́ mú létí wọn. Ẹgbọ́, àwọn Kìrìsìtẹ́nì náà ń lo orí òkè sóbì. Ìyá yìí náà wá gbọ́ wípé ní wàlíì lòun, ó wá gbókè sóbì lọ, níṣẹ́ ń pèrè mùsùlùmí. Ẹ wo nǹkan, Ẹ́ orí ìran àwọn mùsùlùmí tó kù ńlẹ̀ kọ́ lọ báwọn àfáà tó bá nímọ̀ kí wọ́n tọ́ sọ́nà pẹ̀lú nǹkan tó ń gbọ́ orí yìí ṣe ọwá gbòrí òkè sóbi lọ wá nígbà náà wọn ọ̀kọ́ sẹ́ńbì kankan. Bí wọ́n ṣe ń dáyàn lóhùn bẹ́ẹ̀ orí, bí wọ́n ṣe ń gbẹ̀mí orí. Ẹ wo àwọn ọ̀rọ̀ tí ayé kọ̀ lásọ báyìí kí ẹ má máa pa fáwọn èèyàn mọ́fà. Ayé ti lajú ju gbogbo wọn báyìí lọ. Ẹ wá wà ń bẹ́ẹ̀, àwa nígbà ní Kìrìsìtẹ́nì lọ́kọ́ gbógun, àwọn tí ọ̀sán pé yóò rí báyìí tí ń rí bẹ́ẹ̀ fún ẹlòmínà wọn náà tó mọ̀ pé ah, wọ́n ìyá wọn sọ pé ń rí bẹ́ẹ̀, ń sì ń rí bẹ́ẹ̀. Dey play, dey play, máa tán ara rẹ, máa ṣeré, eré pálásán lẹ̀ ń ṣe. Ipe nígbà náà pé ó ní yóò rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Wọ́n náà wá gbọ́rùn tó wá rẹ̀ pé ah, ó mọ̀ ọ́dà pé kíní máa nítumọ̀. Ìtumọ̀ wo ló ní? Ìtumọ̀ ọ̀rọ̀ wo? Àbáwọn ọ̀rọ̀ torí jẹ́ ń já ọtán. Jíjá ọtán ni wípé ní nítorí Ọlọ́run mo bẹ̀ ọ́. Àzìkáàrù àárọ̀, àzìkáàrù rẹ̀, àzìkáàrù àti pé ọ̀sẹ̀ kan dún ní mọ́ dáadáa. Tó o bá ti ń dún ní mọ́, àwọn ṣàyàtìnà, àwọn àlejànú tọ́lọ̀ sọ pé wà ṣàríkì hum fil amwali wal awlad, ẹjọ́ pín dúkìá wọn, ẹjọ́ pín àwọn ọmọ wọn, wọn ní lágbára lé ọ lórí. Tán bá ti lágbára, irú àwọn tó ń lọ fún ya yìí mẹ́sẹ̀jì wọn ní fún wọn, sì wá ní kó sí wọn náà lẹ́mìí máa darí rẹ̀ lọ́sọ́dọ̀ rẹ̀, àbí wọ́n darí ẹnìkan tó mọ̀ yá wá bá ọ tẹ́gbàá lọ pàdé ńbẹ̀ tó wà fún dítèsì tán tí wọ́n wá lọ síbẹ̀ tó wà mọ́ fún ọlọ́nà àbáyọ lórí nǹkan tó báwọn náà kágbákò rẹ̀ bọnú ayé rẹ̀. Ẹlòmíì tí ń ṣe nínú ayé rẹ̀, àlìjẹ̀nú nìkan da nǹkan rú mọ́ lọ́wọ́. Ọ̀nà àbáyọ ni pé ní kó dún ní mọ́lọ̀, kó mọ̀ ṣàfikà tánàbí kọ́ wa. Irọ́ o, yóò lọ bá àwọn àfáà, wọ́n bá yẹ̀ wò, wọ́n làwọn àjẹ́ kan ni ó ti bẹ̀rẹ̀ àgbákò mi, ìrìn àjò àgbákò mi ó ti kọ́kọ́ wọ́ná. Yóò lọ bá àwọn àfáà, wọ́n fún ní kinní kan tí ó mọ̀ sà, ìrìn àjò wọn tún wọ́, àbí kọ́ lọ bá lọ àwọn ìyá báyìí. Wọn náà nígbà náà pé òjíṣẹ́ yìí, ìránṣẹ́ yìí láti bo síbo, àwọn tó ń bá sọ pé nǹkan báyìí ó rí bẹ́ẹ̀ tí ń rí bẹ́ẹ̀ fún àwọn dúpẹ́ ìyá ń tẹ̀sọ́ rí bẹ́ẹ̀ orí nǹkan orí rádaràda orí rọ́tí ọ̀lọ́ ìyá máa wí bàtàbàtà rẹ̀ sọ.
Báwo ni yọ wà ó wà lérí òkè? Torí pé ńgbà tí màá gbàgbọ́ ohun tèmi gbọ́ ni pé ìlànà Kìrìsìtẹ́nì ní fi jẹ́ iṣẹ́
Ẹ gbọ́, ẹ dákun, ẹ wò, ṣe rí pé nínú irọ́ tí ìyá yìí ń pa náà nù ni, àti pé àlìjànú ló kó sí lẹ́yìn àlìjànú ní sọ tí ń gbọ́. Torí tí ò bá rí bẹ́ẹ̀ ni, Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá gbé ìlànà fáànàbì, ó wá gbé ìlànà fáànàbì. Àwa rẹ̀ nìkan náà lùmọ̀ ànábì tí ó mọ̀ pé rẹ̀ ní mùsùlùmí, ó wá nígbà náà Ọlọ́run bá òun sọ̀rọ̀, àmọ́ ìlànà Kìrìsìtẹ́nì ní kó wọn mọ̀ fi tọ̀. Wal iyadhu billah, qul inna Allaha la ya'muru bil fahsha. Ọlọ́run ò ní pàṣẹ pẹ̀lú ìbàjẹ́, Ọlọ́run ní kẹ́ ẹ máa rìn ìbàjẹ́. Nígbà tọ́lọ́run ti sọ pé ìdáwà tànẹ́bì yìí sá ti dópin, tí Muhammad kó tún wá ń ta. Àà, kí ló dé? Ẹ pé ìyá yìí nǹkan kan ò yé rárá bó ṣe lè wọ́n, òun kàn ń sọ̀rọ̀ ní tiẹ̀ ni, òun náà kàn wà nú ayé ni, nǹkan rí kinní kan dàpọ̀ mọ́ra fáwọn èèyàn, wọ́n sì ẹ pé irọ́ títà, irọ́ tà, irọ́ tà jù ó tọ́ lọ. Irú péjì abáyẹsẹ̀ mélòó ní wò, àmọ́ bá lùlù àlùbàdìrì ni. Àá, táwa náà pé ìyá alágbájá, ìyá ọba yìí lẹ́nu lọ́wọ́lọ́wọ́, nǹkan báyìí ní ọ̀sọ̀ mẹ́ta náà pìdí ti táwọn parọ́ ọba mi ó ṣe pọ̀ tó. Wal iyadhu billahi, ọlọ́mọdé ara padà sí aburú. Na'udhu billahi minal hawri ba'da al-kawn. Ìyá yìí mọ̀ wí bárabàrà rẹ̀ sójà ni.
Ìlànà Kìrìsìtẹ́nì, torí pé gbọ́dọ̀ jẹ́ nílànà fà.
Ẹ̀gbọ́.
Mi ní ewé já mi ò wà.
Ọjọ́.
Ẹni tí Ọlọ́run ó sì rántí ó jẹ́ nílànà Kìrìsìtẹ́nì yóò mọ gbóhùn Ọlọ́run ni o.
Ẹ̀dọ̀ ẹ̀gbọ́, ó ní òun ò lè jẹ ní ìlànà àfáà torí pé òun ò mewé já, òun ò sì mégbó wá. Ẹ̀rí bá ń pè dá àfáà àti yá yìí mọ̀nà ní tí yá yìí mọ̀ tán pè láfàánù ni pé ẹni tí ó bá sì jẹ́ lànà Kìrìsìtẹ́nì yóò mọ̀ gbóhùn Ọlọ́run, yóò mọ̀ gbóhùn èṣù dé, yóò jẹ́ pàdé èṣù gidigidi. Ìyá yìí tí wọ́n ń parọ́, irọ́ ti bá tiẹ̀ jẹ́. Kódà àwọn àjẹnúgun àfi lè fún àwọn Kìrìsìtẹ́nì tó bá wọn imagination àti rọ́rọ́pọ̀ ní ọ̀rọ̀ wọn.
Lárúbáwá tẹ̀ ń fọ yìí, èmi ò kọ́. I'm sorry, ẹ̀yin lẹ́ni tó kọ́ ni ọ̀sọ́ba tó kọ́ èmi.
Ẹgbọ́, ọ̀sọ́ba tó kọ́ òun ó tí ẹ̀ lè kọ́, ìyá ọ̀gbọ́dọ̀ kọ́. Tọ́ ọba kọ́ ni ọ mọ̀nà. Àìkọ́ ọlọ́fà irú ìsọnù yìí, àìkọ́ òun náà lọ́fà irú ìsọnù yìí. Àti pé ní kí náà ń pè ní ìgbàgbọ́ mùsùlùmí àti ń sọ láì mọye ìgbà. So orí bí wọ́n bí wa mùsùlùmí, a bùkátà sí ká máa kó àwọn ọmọ ní ìpìlẹ̀ ìgbàgbọ́ báyìí níbi tá a báyé dé yìí.
Di ọ̀rọ̀ ọ̀hún abùkátà sí kí ni o, ká mọ kọ́ àwọn ọmọ ní ìpìlẹ̀ ìgbàgbọ́, mọ́ fi lórí pé ní àti bí wọn ní ìsìláàmù náà, àti bí wọn sínú ìsìláàmù náà, ká mọ bá a lọ. Rárá o, ẹ dá àwọn ọmọ jòkó, ẹ mọ́ kọ́ wọn ní kí ní ìpìlẹ̀ ìsìláàmù, ó ṣe pàtàkì gan. Báwọn ìyá yìí bá ní ohun bútá láwọn gbọ́, ìwọ̀n ní máa gbọ́ imagination tí ń dààmú wọn, kò ní máa rí bẹ́ẹ̀. Èṣù àdẹ̀nú tó wà lára wọn tán bùkátà rúkìá sí torí ẹ̀, wọn ní mọ̀ sí wọn àwọn tí wọ́n ṣe yìí.
Number one. Ìlànà tó dẹ̀ ní fi jẹ́, ó ní ìjẹ fún mùsùlùmí, ní sì bá wọn jẹ́ tèmi fún kìrìsìtẹ́nì.
Ẹgbọ́n.
Olúwa bó ṣe máa wá jẹ.
Èdè
Ó ní tó bá ti ta kókó ọmọ jẹ, ó dẹ̀ tó lérí òkè, táwọn mùsùlùmí bá dé, ẹja kúnlẹ̀ àgbàdua lórúkọ Jésù mọ̀ ń pè. Máa jẹ́ kó yé mùsùlùmí tí ó
darapọ̀ mọ́ bí tọ́lọ̀
ní ìjòkó wípé sọ́gbà fànàbì yìí sá.
Ẹgbọ́, àwọn àfáà wọn sì jòkó náà ní alayhi salatu wassalam. Nígbà yẹn yọ gbà fún ànábì Ìsá. Mùsùlùmí tó bá wá bá wọn, wọ́n wẹ̀ sínú kìrìsìtẹ́nì padà. Ẹ rí pé aburú tí yáyé worst gan, aburú tí yáyé ń ṣe jáde sáyé ọ worst gan. Ẹ̀yẹn wá, ìwọ lọ wá introduce ẹ̀sìn sí pé ṣé yóò ṣe kìrìsìtẹ́nì náà wà, ìwọ lọ sọ. Ọ̀gá ẹ̀wọ̀n kan. 21st century alọ́làjú kọ́ wa kan nínú àwọn èèyàn ẹ̀gbọ́n burú jáì, ẹ̀kọ́ lọ́mọ sànù wa.
Bí Isa bismillah, kìrìsìtẹ́nì náà tó wọnú agbo mímọ́ wá pé sọ́gbà nàbí Muhammad. Bismillah jọ bẹ̀rẹ̀ program. Mo bá dẹ̀ ti bẹ̀rẹ̀ program, ilé àdúrà lọ máa forúkọ Jésù. Ẹ bèrè ń tẹ́ fẹ́, máa padà sọ́dọ̀ àwa mùsùlùmí pé rọ̀lù láì. Nígbà tán dẹ̀ ti kún wá lákọ̀ọ́kọ́ wa bí tí làbí kú wa bí tán níyà táwọn ò fẹ́ ni pé
ẹyọ tí ń jẹ́
tí ń jẹ́ Jésù kò nọ̀rọ̀ yìí, olólè díẹ̀. Tó bá yẹ pé ẹ bá súnmọ́ lọ́hùn tòótọ́, ẹ pé bàbá tó rán mi pé ẹ̀yin gẹ́gẹ́ gé ìfẹ́.
Mi ò rí.
Mi ò rí. Ẹ̀ mọ̀. Ọ̀rọ̀ ní bèmí sọ.
Tó bá dẹ̀ ti sọ Tó báwo máa ṣe wá ní.
Tó bá dẹ̀ ti sọ náà ni. Tó báwo máa ṣe wá ní jẹ́ mọ́.
Ẹgbọ́rọ̀ ẹ rí ẹ mọ yàrá rẹ̀, ọ̀rọ̀ tó bá bá yín sọ náà ni. Tó bá Jésù ní Èṣù tí ń bá yín sọ̀rọ̀ lásán. Ẹgbọ́n láwọn àfàlà bíbu wa sẹ́ni kó ń bẹ, kó wọn yọ̀rọ̀ Jésù kó ń bẹ, àfàlà bíbu wa kó wọn yọ̀rọ̀ Jésù kó ń bẹ. Tó bá rí bẹ́ẹ̀ lóòótọ́, àfàlà bíbu èyí lẹ wá ń ṣe báyìí nínú ayé, èyí lẹ ń ṣe nínú ayé. Ẹ̀yin lẹ pàdé kìrìsẹ́nì tẹ nígbà náà pé sẹ́ẹ̀ máa padà, sẹ́ẹ̀ máa ṣe kíní kan sí ni, kí wàá lẹ̀ ń báyà yìí ṣe ń tiẹ̀, sẹ́ẹ̀ ń bá sọ̀rọ̀ ẹ̀rùn ẹ̀tún lọ báyà kan kọ̀rọ̀, ẹ̀ ń sọ fún gbàdá kó fìlànà kìrìsẹ́nì lẹ̀, ẹ̀ sì pàdé àwọn kan, ẹ̀ ń pè lẹ́ni Ọlọ́run lórí ìlànà kìrìsẹ́nì tó wà. Èwo lẹ fẹ́ ká yóò ṣe inú méjèèjì gan pẹ̀lú? Èwo lẹ fẹ́ ká yóò ṣe inú méjèèjì tá à ń sọ fún yín rèé o. Ẹ lọ báyà yìí ń kọ̀rọ̀, ẹni kó fìlànà kìrìsẹ́nì lẹ̀, ẹ pàdé pásọ wòlíì Genesis, ẹni wà lé Ọlọ́run ni. Ọ̀yá ọ̀yá, ẹ rí báyìí.
Ṣé kọ́ ló dì mí ọ̀ya wèrè ni? Àbí kí n sẹ̀ lọ́gbẹ́ àsàlátù tí èsì ti ọ̀la náà ti rí? Àlẹ́ àyẹn ní táìmù yẹn. Ọdún ti rí rédíò táwọn ti ń sọ pé àwọn ti ní mùsùlùmí kò gbọdọ̀ pé Jésù mọ́. Jésù yìí ọ̀gbàgbé lọ́wọ́, ànábì ọ̀gbàgbé lọ́wọ́ wa o. Wákàtí márààrún pé o. Ààwẹ̀ wa ò tí mò ń ṣe lìlákìlì kọjú o. Ì ń ṣe ìsìkáàfù torí pé mo sọ fọ́lọ́run pé ìlànà ẹ̀sìn mi sọ yọ̀ǹda olóhùn ọ̀gbà lọ́wọ́ rẹ̀.
Ẹ wò gan ẹ̀fí táyì màkán sún yá yìí dé. Ìyá rò pé ní kéèyàn máa kírun, kó máa gbààwẹ̀, kó máa ṣe istikafu istikafu yìí ṣe láti gọ́dírì. Ó rí mùsùlùmí pẹ̀lú tó ń pe Jésù náà, ó rí pé mùsùlùmí náà ni. Nígbà tó ṣe ọ̀pọ̀ náà táwọn náà fọ́ọ̀lù sí náà rèé, wọn láwọn jẹ́ mùsùlùmí, wọ́n kírun, wọ́n gbààwẹ̀ lóòótọ́, àmọ́ wọn ò fẹ́ bọ́ọ̀lẹ̀. Wọ́n ń pa àwọn ṣéwù wọn, wọ́n ń pa àwọn àáfàá wọn, wọ́n ń pè wọ́n kan rà wọ́n lọ́wọ́, wọ́n ń pè wọ́n lẹ́ni tó lè gbà wọ́n lẹ̀, wọ́n ń pè wọ́n ní Ọlọ́run, wọ́n ń pè wọ́n nígbàkejì Ọlọ́run, wọ́n ń pè wọ́n lẹ́ni tó lè pàṣẹ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ń pè wọ́n lẹ́ni tó lè gba nǹkan fáwọn lọ́wọ́ Ọlọ́run. Ọ̀yà kí wàá ní ìyàtọ̀ yín? Èmi ò pé yá yìí ṣe dáadáa o, wallahi aburú ló ṣe o, kò Sí dáadáa nù kankan tó ṣe àìmọ̀kan sí ló sóhun débẹ̀. Àmẹ́yìn tẹ́ mọ̀ kílímù pé nímọ̀ náà ń kọ́ ẹ̀rí pé lórí igun bíbí ànísìn bàbá Yàsín wọn ọ̀rọ̀ sọ, torí pé ọjọ́ orí lànà súfì gan, ọjọ́ lànà súfì gidigidi. Kí ni wọ́n fẹ́ sọ? Kí ni wọ́n wí? Ah, subhanallah, bátìrì fóònù mi yìí ti lò ó. Ayayayayayayaya, mo fẹ́ ṣe báyìí lọ. Ah. Bátìrì fóònù lò ó. Àyà. Ah. Ẹbí mi fẹ́ ṣe kí ní lẹ́ẹ̀mejì ni o. Ah, subhanallah. Wo ibi tí ń fẹ́ dá dó sí náà rèé o. Àbí Allah subhanahu wa ta'ala kó mọ́ sọ wá nù, kó mọ́ lórí dédé. Ó ṣeé ṣe kí n padà wá parí èyí tó kù láìpẹ́ bí idhnillah, torí kí mo ní ọ̀rọ̀ pẹ̀lú nǹkan táwọn àfáà náà sọ àti ibi tí àwọn náà kángun ọ̀rọ̀ rẹ̀ sí. Mo sì láwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé lórí. Kọ́nà subhanahu wa ta'ala kó mọ́ sọ wá nù, kó mọ́ sọ wá ní aṣọ nínú gbogbo àwọn aṣọ nínú oríṣiríṣi yìí. Ọlọ́run ṣàánú àwọn náà, Ọlọ́run dá wọn padà lórí dédé. Kò sí ní ta fẹ́ gbàgbé kí wọ́n sọnù, kò sí ní ta gbàgbé ká máa bá rèé lọ. Gbogbo ẹni tó náà bá wà lórí àánú kókó ń bẹ́ẹ̀, ẹni tó náà bá wà lórí nǹkan tó jọ àánú kó jìnnà sí ẹ̀kọ́ ń di ìrújú tí mo dáyàn sínú àánú, ẹ̀kọ́ ń di àánú. Ọlọ́run kó ṣàánú wa. Alikiyama ọ̀run, alikiyama, alikiyama òbúrò lágbàá jùmọ̀ tá a jọ ń rò lọ́wọ́. Kọ́lọ́run ṣàánú, kọ́lọ́run wọn dúró dédé o. هذا وصلى اللهم وسلم على محمد عبدك ورسولك وعلى آله وصحابه ومن والاه، وسبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.